Bí ìyá kò sí o, kò sí o, yeah, kò sí o. Òrìṣà bí ìyá ò mèrè. Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ kẹrẹ fi.
Kí leléyìí? Ike mo gbé débi inú apẹ̀rẹ̀ ni mò ń rọ́ mi sí. Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn o, mo dáràn. Irú kí leléyìí? Apẹ̀rẹ̀. Ah! Mo dáràn o, mo dáràn o. Irú àlàbù wo lèyí? Rọ́ omi sínú apẹ̀rẹ̀, sínú agbọ̀n. Èèyàn ń pọnmi sínú ke, inú abọ́ kò tí ì gbà ká tó wá sọnú apẹ̀rẹ̀. Irú àlá burúkú wo lèyí tí mo láyé? Ẹlẹ́dàá mi, tèmi má dánwò ẹ̀, ìṣẹ̀dá mi, orí mi gbà mí, má jẹ́ ń pọnmi sínú apẹ̀rẹ̀. Ah! Mo bá dójú ẹ̀ pọ̀.
Àfi
Gbogbo ibẹ̀ ló ti bá ibi tó gbé gòlè sí, wọ́n tó gbé gòlè sí.
Ìjà o.
Hello.
Ọ̀lẹ ni mí, mẹ́mà lágbára.
Hi.
Ta ni?
Ìjà o.
Ta ni? Mò ń bọ̀ o.
Àfi kọ́ Ọlọ́run dìde.
Ìyá dáadáa.
Ẹ mò ń dáhùn, mò ń bọ̀.
Ẹ jáde. Ah.
Ah, ẹ.
Ẹ̀fọ́ ni o.
Ẹ káàárọ̀.
Ẹ̀ka kẹ̀kẹ́ ni yín, kẹ̀kẹ́ ò gbẹrù ìjà kọ́ síbí. Ẹ ń pariwo ẹ.
Ẹ mò ń dáhùn, mò ń dá yín lóhùn.
Ọmọ dàda, kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ló tẹ̀ ń ṣe báyìí fún mi? Ah, ah, èdè jẹ́ wọlé ẹ fẹ́ sọ kó dáa. Owó ilé ọdún 2, ọdún 2 ó pọ̀, kó dáa.
Ẹ kì í ṣe pé mi ò fẹ́ san. Omi ló pọ̀ ju yẹ fún mi lọ. Mò ń gbìyànjú gbogbo ọ̀nà tí màá fi sanwó yìí ni mò ń san, ṣùgbọ́n kò tí ì kó jọ. Lẹ́yìn ọ̀rọ̀ school àwọn ọmọ mi tí mò ń wówó wọn, òun ló fà á tí ò ti jẹ́ ìrọwọ́ mi, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, bí ó ti rí ní òrì máa sanwó.
Màmá dada, àwọn ọmọ yín wà ní school. Màmá, àwọn ọmọ yín wà ní school, kò dáa. Kò sígbà tẹ́ ẹ̀ ní kó lọ bá ọmọ yín school. Èmi nídòwó láti fi túlé ṣe gbogbo fífẹ́ lẹ̀ fọmọ àìkà mọ̀ tó máa dán. Ok, nylon black máa tẹ̀sí báyìí, màmá kò lọ́dà white tó máa jọ sí ni òru òní mú èdè ń ṣe kó dáa, kó dáa. Ìwà ìka ni ẹ wá sọ pé ẹ ń sanwó school àwọn ọmọ. Ah, ẹ máa kọ́ kúrò nílé yìí ni o. Ẹ tó lẹ́ àjọ tẹ̀ ń gbà yẹn tí ó bá kábùkátà yín, ẹ wá nǹkan míì ṣe, ẹ wá nǹkan míì ṣe.
Ó dáa, ó dáa ju gbogbo ẹ lọ. Ẹ rí i wí, ẹ má bínú, ẹ fún mi di parí oṣù yìí. Parí oṣù yìí ni wọ́n fún yín lówó yín, wọ́n san gbogbo ẹ̀.
Bàbá dada, ó ti yé mi ibi tẹ bọ́rọ̀ yín dé sí. Ẹ ti bá débi pé ẹ máa lọ gbẹ́nu sí máìkì tí gbogbo ọmọ Nàìjíríà máa bá wa dá sí. Ẹ máa súnmọ́ máìkì pẹ́kípẹ́kí, àgídìgbò ya báyìí.
Ah, Ọlọ́run ní jẹ́ arógun àgídìgbò, Ọlọ́run ní jẹ́ ń débẹ̀. Ẹ dákun.
Ìtẹ̀ ìṣe ọdún rí yọmí, ẹ máa lọ.
Ah, ẹ jọ̀ọ́.
Bàbá yín pe Àgbàlá Gabriel.
Ah, Ọlọ́run ní jẹ́ àrírú ẹ̀, àtàgbàlá Gabriel àtòríyọmí, Ọlọ́run ní jẹ́ ń rógun.
Ẹ owó mi dà.
Ó fún yín.
Ó ń fún yín màmá, ó ń fún yín màmá. Màmá, ìparí oṣù tí mo fún yín náà, 31st ni. Ìgbà yẹn làwọn katapila máa wá bí, wọ́n dẹ̀ máa wó bí fẹ́ wó bí báyìí. Ẹ̀ ń fẹ́ fi ṣe express tó máa car park tí mọ́tò bá wọlé báyìí, wọ́n máa wó bí. I swear.
Ń tiẹ̀ san.
Wọ́n máa wó bí. Ẹ wo bàbá ìfọ wàhálà. Ìyá dada, ẹ ń gbé èṣù o.
Bá mi gbẹ́rù mi o.
Ẹlẹ́dàá mi, ọ̀rọ̀ mi ò wá dánwò ẹ̀ báyìí, ó ń wò mí níran ni. Ìṣẹ̀dá mi máa sùn, èyí ń pọ̀ jù fún mi. Táwọn fẹ́ mọ́rọ̀ mi lọ bá báyìí, èmi nìkan náà ni àdágbé àdásọ. Ah, ẹlẹ́dàá mi, wò mí.
Bá mi gbẹ́rù mi dórí, má dá mi dá ṣòro mi.
Jọ̀wọ́ kábíyèsí, máa má dá mi dá ṣòro mi. Má jẹ́ kẹ́ni ẹlẹ́ni jèrè mi. Èrè o, èrè o, èrè lobìnrin jẹ́ lábọ̀ ọjà. Èrè o, èrè o.
Hello, ọkọ mi.
Màámi, ẹ̀yin àti kẹ́ má máa gbé call yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, mo ti ń pè yín tipẹ́.
Má bínú, olówó orí mi. Mi ò sí nítòsí ibi tí fóònù wà ní. Má bínú.
Màámi, ó dà pé ẹ̀ ń sunkún.
Mi ò sunkún. Inú mi ò kàn dùn ni. Inú dídùn ni mo rí yá wa. Mo sì mọ̀ pé ẹ̀yin náà ní kúkú ní ìdùnnú ayé mi. Ẹ sì dùn mí inú dalẹ́ lágbára Ọlọ́run.
Ah, màámi, nǹkan kan ló mú mi pè yín o. Ó dẹ̀ ń disturb mi gan ni, seriously.
Ṣùgbọ́n òye ṣe báyìí sọ̀rọ̀. Sọ fún mi, kí ni nǹkan tó dé?
Ó ní owó kan tí a nílò ní school ni. Owó yẹn dẹ̀ pọ̀ gan. Tí mi bá san owó yẹn báyìí, mo máa ní extra year ni o.
Ah, dúró, èló lowó ọ̀hún jẹ́ mọ̀?
Ah, màámi, owó yẹn pọ̀ díẹ̀ o. Tá bá ṣe calculation yẹn, a máa lọ bí 300,000.
₦300,000. 300.
Bẹ́ẹ̀ ni màámi, tí mi bá san owó yẹn, mo máa ní extra year.
Ó dà, ó dà. Ọkọ mi, fọkànbalẹ̀, má ronú, màá gbìyànjú. Yorùbá ní bí ṣe ò bá là, ọmọ inú ẹ̀ ò là. Èmi ò kàwé, ẹ̀yin sì gbọ́dọ̀ kà. Ó tiẹ̀ jẹ́ mi nìkan náà ni. Ọlọ́run ó ràn mí lọ́wọ́. Ẹ̀yin méjèèjì, gbogbo ohun tẹ́ bá fẹ́ kà pátá, màá rán yín. Ọlọ́run ó ràn mí lọ́wọ́. Màá wá bí n ṣe máa send ẹ̀ sí ẹ. O ti gbọ́, ọkọ mi?
Ẹ ṣé màámi, ẹ ṣé màámi. Èmi náà kò wù mí náà kí n disturb yín, ṣùgbọ́n mi ò ní choice ni. Màámi, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan màámi, mo dúpẹ́. Ṣé ẹ dẹ̀ ń lògùn yín déédéé mà? Ẹ jọ̀ọ́, ẹ máa lògùn yín déédéé o. Ẹ ṣé màámi, màá tún máa pè yín.
Ó dà, ó dà, ọkọ mi. 300,000. Ah! Orí mi o, ẹlẹ́dàá mi o. Mo ti fẹ́ rí 300,000. Tí n ò bá sì send owó yìí sọ́mọ yìí, ó máa ní carry over. Ẹ̀dùn. Owó kan ló wà lákàntì mi tó ranjú yìí, 350,000 tí ò ṣeé mú torí owó àjọ àwọn alájọ ni. Tí n bá wá kó tí mo send ẹ̀ sọ́mọ mi, táwọn alájọ bá béèrè, kí ni mo fẹ́ wí, bó mo ti fẹ́ rí? Ọlọ́run má mà jẹ́ ń ṣẹ̀sín. Ìyẹn bẹ́ẹ̀. Tí bàbá landlord ń bẹ ń bẹ̀, ọmọ landlord yìí sì burú tí ẹ wà ń bẹ owó ilé tí mo jẹ tó dágbà fún mi. Bí landlord bá lé mi, Ọlọ́run ó ṣàánú fún mi, yóò kọ́ mi bí n ti ṣe. Àmọ́ tó bá dọ̀la, màá lọ send 300,000 sọ́mọ mi. Màá lọ send ẹ̀ sí dàda. Àwọn alájọ kúkú mọ̀, mi ì ṣerú ẹ̀ rí. Èmi iṣẹ́ alágbèédá tí má ti gbowó wọn ni máa ń fún wọn. Ṣùgbọ́n wọ́n á mi léyìí fún mi. Màá ṣàlàyé ara mi.
Wọ́n ò mọ̀ fún mi. A máa lọ send owó sọ́mọ mi. Lọ send ẹ̀. Lọ́wọ́ ràn mí lọ́wọ́. Màá wówó wọn, owó àjọpọ̀.
Wo, mo ti bá màámi sọ̀rọ̀. Wọ́n ṣáà ní pé àwọn máa wá nǹkan táwọn máa ṣe sí ṣá. Wọ́n ṣáà láwọn máa fún mi.
Ṣé mo sọ fún ẹ? Mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ, mo ní kò pè wọ́n torí kò sóbì tó máa gbọ́ ẹkún ọmọ ẹ̀ tí ò ní ta tí wèrè.
But I no wan call this woman. She don try. This poor woman.
Who you go come call if you no call am?
Ọ̀rẹ́, ó máa disturb wọn náà ni. Cause tó o bá ṣe eléyìí sìn, ó máa ní carry over.
I know. I no wan get carry over too, but at the same time, this woman don try.
Mọ̀ kan bó ṣe pé wọ́n ń sìn, ó ti wà rest assured pé wọ́n máa bẹ́ẹ̀ wá nǹkan ṣe sí i.
Àbí?
Ẹ̀hẹ́n, instead of tó kọ̀ fi ń bọ̀ dára ẹ̀ tó ń ro gbogbo bó ṣe máa jáde.
Ìta sọdún, ṣé o máa jẹ chicken àbó jẹ?
Báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ báyìí?
Kunle, abeg, your matter sef dey tire person.
Wọ́n máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń tọ́pọ̀lù ẹ̀sùn sẹ́yìn.
Sọ̀rọ̀ chicken lele.
À ń sọ̀rọ̀ chicken.
You know wetin go happen? You know wetin go happen?
Bó ṣe rí bí chicken.
Kunle, make you even give me the money.
Eléyìí máa fún ẹ lówó. Wo, chicken méjì lèmi máa jẹ ọ̀ sí ìtòjú ẹ olóore kàmíláyà ni ò fún yàn lówó. A máa jẹ méjì méjì.
Kò sí o, òrìṣà bí ìyá kò sí o, kò sí o, yeah, kò sí o, òrìṣà bí ìyá ò mèrè lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́.
Máa gbé sókè báyìí. Helicopter lọ máa land sórí ẹ̀. Country home fẹ́ fi ṣe. Báwo pé ọkọ̀ fẹ́ fi dùn ní o? Ẹ̀mí ló ní máa gbé bí. Mo jogún ẹ̀mí.
Ẹ ká sọ ma.
Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Ẹ máa bọ̀, ẹ wá sọ tí.
Èmi ń kọjá lọ ni.
Ẹ kọjá lọ lẹ̀ ń wò wá bẹ́ẹ̀ ni lọ CCTV. Ẹ ṣẹnu ṣánṣán, ẹ ń dá sí kan tí yóò kọ, ẹ má bọ̀. Ẹ wá dúró kẹsàn kan tó ju yín ọ̀tún, ẹ wá sọ. Kí ni kí lẹ báwo lára àwọn tí mo ràn lọ́wọ́ ni o. Áńgẹ́lì wọn lè ní. Olùrànlọ́wọ́ ni mo jẹ́ fún wọn. Kí wọ́n jù tálákà ni wọ́n. Bẹ́ẹ̀ ṣe wà yìí, màmá, ẹ jẹ́ ṣàlàyé fún yín o. Your days are numbered. Your days are numbered. Mama, 22 31 too short. Tẹ́ bá play ẹ̀, ó yẹ kẹ́ lè rówó lé san. Torí gbogbo òṣìṣẹ́ ìṣe mi ò ráyè ẹ̀. Meanwhile, mo notice rẹ̀ kéèyàn ó ti dínkù, ẹ ti gẹ́rẹ̀kẹ̀ jẹ. Ayé ti ta, baby. Ayé ó ti ta, ayé ti rògbò skẹ́ṣì. Ọlọ́run jẹ́ make ẹ mọ̀. Baby wọlé. Ah! Mama, ẹ ń wò pé ayé ti ta, tí ti rògbò skẹ́ṣì.
Èmi ni mo ṣẹnu ṣọ́nṣọ́. Èmi ni tọ̀tá mi ti ta, ayé mi ti ta. Èmi mo tún jírèké jẹ. Ah. Yorùbá ní ajogun fa tó ní kó wọ́n má kú, ẹni tó ní fádà. Ẹ sì máa wò wọ́n ní jogúnjogún kò tẹ́ni ogún gbé. Ṣé tèmi yóò wá ń pọ̀ báyìí ẹlẹ́dàá mi? Ọ̀rọ̀ mi yìí má wà lágbára. Kí ló dé tó fi àti jẹ àti mu àti gbé tó fi síbi tó há ìwọ Ọlọ́run? Àti gbé mi ibi tó há ló fi sí yìí. Ah! Ó dá o, kò burú o.
Bá mi gbẹ́rù mi o, bá mi gbẹ́rù mi o. Hey. Ó wúwo, ó wúwo, ó wúwo mélèé gbé. Ó wúwo, ó wúwo, ó wúwo mélèé gbé. Bá mi gbẹ́rù mi dórí, má dá mi dá ṣòro mi, jọ̀wọ́ kábíyèsí.
Ìyá dada. Ìyá dada. Ìyá dada, àbí kí ló ń pè yín?
Má má dá mi dá ṣòro mi.
Kí ẹ má sọ pé wọn ò sí, kó má sọ fún mi pé àwọn ò sí nílé o. Okay, ẹ tún pè wọ́n náà.
Má jẹ́ kẹ́ni ẹlẹ́ni jèrè mi. Èrè o, èrè o, èrè lobìnrin jẹ́ lábọ̀ ọjà. Èrè o, èrè o, má jèrè ọmọ láyé mi.
Nọ́mbà wọn ríǹgì ń sìn, wọn ò gbé o, wọn ò gbé. Okay.
Wọn ò tún gbé náà. Tí mo dẹ̀ sọ kọ́ tí mo fẹ́ fowó àjọ ìṣe fún wọn. Àbí kí ni gbogbo eléyìí báyìí? Àmọ́ ibikíbi tẹ bá lè lọ, ẹ dé bá mi ní báyìí lónìí, ẹ dé bá mi. Mo ò ní lọ anywhere. Okay.
Bá mi gbẹ́rù mi o. Bá mi gbẹ́rù mi o.
Ìwọ ni kéèyàn dájọ́, kéèyàn má lè rówó gbà. Ṣé ìyá ìfẹ́ kó bá mi ni? Ṣé wọ́n fẹ́ fi tí wọ́n kó bá mi ní báyìí? Àbí kí ni gbogbo rádaràda yìí báyìí nítorí Ọlọ́run? Ẹ̀ ṣé èèyàn dájọ́ lèèyàn dájọ́ ní báyìí? Ah, hey, àmọ́ ilé làpò tí ń dé ló ń ilé ni àpò tí ń jókòó dé ìdí, wọ́n á dé wá bá mi ní báyìí.
Bá mi gbẹ́rù mi dórí, má dá mi dá ṣòro mi. Jọ̀wọ́ kábíyèsí, má má dá mi dá ṣòro mi. Má jẹ́ kẹ́ni ẹlẹ́ni jèrè mi. Èrè o.
Ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi, báwo ni ìṣe ní rẹ́ni tí wọ́n kò sọ́wọ́ ẹ̀ báyìí tí ó rí mi táṣìírí mi ò ní tú? Irú ayé wo ni mo wá ń gbé yìí? N lè jáde, n lè gbatẹ́gùn ta, n lè jẹun, n lè lọ́ọ̀bì kankan. Tí mo sọ kí n má bọ́ sọ́wọ́, èyí tí mo jáde yìí náà ṣé ní bọ́ sọ́wọ́ báyìí? Ìwọ Ọlọ́run ṣàánú mi, má má jẹ́ ń bọ́ sọ́wọ́. Báwo ni wọ́n ṣe rìn tí wọ́n fi lọ? Ah! Ṣé mo ráyé wá báyìí?
Ìyá dáadáa. Ẹ mọ̀ pé ẹgbẹ̀rún Sàámú yín ò lè sá mọ́ náà lọ́wọ́. Tí wọ́n ń sá pamọ́ ni.
Mi ò sápamọ́, mi ò sí nílé ni.
Ẹ gorí omi lọ ní abẹ́ ẹ̀gbọ́n.
Ìyá ẹ dẹnu sàn, ẹ tún mọ bẹ́ẹ̀ ṣe èrè, ẹ tún parọ́, ẹ̀yin ò sí lé. For the past 3 days láti wà mítà aṣọ yín tójó tẹrùn, ẹ sì lé, kò sí nǹkan tó ẹ wọlé ẹ jáde, ẹ parọ́ pẹ̀sì tí máa fún yín búlọ̀ lọ́kàn.
Ó fẹ́ rẹ̀ mí ni.
Ọlọ́run má jẹ́ kó jẹ́ wípé bí àìsàn yín lè máa gbà lọ.
Ìyá dáadáa kálá gan. For the past 3 days láti mount àdúgbò tá ti ń sọ yín, tẹ̀ ń wọlé tẹ̀ jáde, àríyìn kẹ wọlé, àríyìn kẹ jáde, ẹ kàn déjú mọ́nu ilé, ẹ bìlí pé ẹ ní sanwó yẹn. Ṣẹ́rẹ́ owó tẹ jẹ yẹn, ẹ máa san lẹ́nu ẹni lẹ́nu lẹ máa sanwó yẹn, ẹ máa sanwó yẹn lẹ́nu.
Àwọn gbé yìí táwọn èèyàn sọ pé mo náwó mo jẹ iná, ọ̀rọ̀ ọmọ ni mo fi ṣe, ń gbowó ẹ̀ padà.
Ọmọ wo lẹ fi ṣe? Ṣé ẹ̀yin lẹ bí mi ni? Ṣé ẹ̀yin lẹ tọ́ mi dàgbà ni? Ṣówó tèmi lẹ fi ń ṣọ̀rọ̀ ọmọ ni? Ẹ wá o, mo pọ́n yín létò o. Ojú sí mi lẹ máa fi ń wò yín kojú èèyàn gidi ni. Gbogbo àwọn èèyàn tí mò ń dájọ́ fún ló máa ṣe bẹ́lẹ̀ burúkú. Ọmọ kan máa ń wò pé àyà ìdẹ́ normal o, kò ṣe abnormal o. Ókè owó yẹn o, tí máa fi sọ wọn, mo lè trust wọn, mo dẹ̀ sí trust yín tẹ́lẹ̀ àgbàtẹ́ kan bẹ̀rẹ̀ sí ṣorí burúkú. Ẹ wá o, ẹ pè mí lówó tèmi o. Bọ̀dá mi, ẹ ṣe kíní ẹ fún mi.
Ee mama, ẹ wo bí bẹ́ẹ̀ ṣe àwọn iṣẹ́ ọmọ tó fi ń tọrọ ọmọ o, aṣọ ọmọ alálùbáríkà owó jà.
Èèmọ̀ rẹ o, èèmọ̀.
Owó jà mọ́. Ọlọ́run ṣe é ṣe.
Mo ní èèmọ̀ rẹ o, èèmọ̀.
Owó jà.
Ẹ máa sanwó yẹn, kí ló ṣe yín?
Èèmọ̀ rẹ o, èèmọ̀.
Wá láti wo wá
Bẹ́ẹ̀ ni ọjà pa.
Wá wá yá ẹ sanwó, ẹ sanwó ni. Wá ẹ jẹ́ ká ṣe ṣe.
Bọ̀dá mi ṣe bẹ́ẹ̀ mo ní wà ẹ fi wọ́n lẹ̀. Ṣé rí ẹ ìyá verse one lẹ rí o. Mo fún yín ní one week. One week.
Ọlọ́run.
Tẹ́ bá sanwó mi, ayé verse two. Ó yẹ ẹ̀rọ kó easy láti máa rówó ni.
Ọlọ́run.
Mo fún gbogbo ara ṣiṣẹ́, mo ń wówó, mo á kó fún yín pé kẹ́ bá mi kó pamọ́ ẹ̀ ṣe bí ẹ lọ owó mi ṣe.
Ọlọ́run.
Tí má padà fún yín.
Okay.
Ejò, Mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Àfi
Kí ló dé? Kí lè ṣe fún wọn?
Ìjà
Mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Ọ̀lẹ ni mí.
Kí ló dé tó ṣe wá nà yín bẹ́ẹ̀ yẹn?
Ọlọ́run ẹlẹ́dàá mi o, ìṣẹ̀dá mi o, ó má sàn tán ọba bí mi, ó sàn tí ìbá wáyé rárá, eléyìí pọ̀ fún mi. Ṣé eléyìí ó wá pọ̀ fún mi báyìí? Ah! Mo ṣẹ̀ sí, ìyà jẹ mí.
Ìyà ò ní jẹ yín, màmí.
Ìyà lélẹ́yìí, ẹ̀sìn lélẹ́yìí.
Ìyà ò ní jẹ yín.
Owó àjọ tí mo gbà, owó school mi ni mo fi san.
Owó school bọ̀dá Dayọ̀.
Ayé mi o, èmi ò mà ráyé wá o. Yé mi tó gbá mi mú un.
Ìpìlẹ̀, ìpìlẹ̀.
Ah! Èmi sì bá mi. Ó sàn, ó sàn, ó sàn kan má bí mi. Ṣé mi ò ti ṣẹ̀sín? Mo ti ṣẹ̀sín níta gbangba.
Ẹni ṣẹ̀sín.
Etí tó ń lọ tó ń bọ̀.
Ẹni ṣẹ̀sín, mọ́mí.
Yé.
Mọ́mí, ẹ jà lọ. Ẹ pẹ̀lẹ́.
Ràn mí lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́, màmí.
Ẹrù yìí wúwo.
Ta ló ṣe màmá mi báyìí?
Bọ̀dá mi.
Ràn mí lọ́wọ́.
Ah ah. Láì ṣe pé wọ́n jalè, kí ló ṣe? Ta ló ṣe wọ́n báyìí?
Ṣé bí mo ní kó má wulẹ̀ wálé, kó dúró ẹ̀? Mo ní o má wálé.
Màmí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́.
Èmi náà lè gbọ́rùn kan báyìí kí n má wálé. Kí ló ń ṣe láì ṣe pé wọ́n jalè?
Ẹ̀wọ̀n kò tiẹ̀ yé mi.
Ṣé tí mo jà òjò lè lọ? Mo kájọ, mi ò kájọ fálájọ.
Màmí, mo ti ṣẹ̀yìn.
Ọkọ mi ò ṣẹ̀ mí.
Ẹ̀wọ̀n, ẹ yé sunkún o.
Ó ṣẹ̀ mí, ẹ̀tọ́ yín ni mò ń ṣe fún yín. Má sunkún mọ́, Kẹ́mi, bá mi bẹ̀ ẹ́.
Bọ̀dá mi, ṣe mọ̀ pé ẹ help nǹkan tó ń ṣẹlẹ̀ yìí báyìí ń sìn. Èwo lẹkún tẹ̀yìn tún ń sun? Ẹ dẹ̀ ẹ mọ màámi ń sìn, ìgbà yẹn làwọn náà máa bẹ̀rẹ̀ sí ní sunkún.
Ó ti tó. Ìwọ náà ti ń sunkún, Kẹ́mi.
I swear, if say I did that place, màá gbẹ́jọ́ lẹ́nu gbogbo wọn. Bóyá kó ti pè mí now before now.
Bọ̀dá mi, kò sí nǹkan tá a lè ṣe, màámi ló jẹ̀bi. Owó àjọ àwọn ẹni ẹlẹ́ni ni màámi fi ránṣẹ́ sí yín tó jẹ́ pé wọ́n ránṣẹ́ kẹ́ fi ṣòwò school.
Owó àjọ lọ send sí mi.
Kódà gan ká lọ sí àgọ́ ọlọ́pàá gan, ká lọ police station gan, àwọn ọlọ́pàá náà máa sọ pé a jẹ̀bi ni.
Wọ́n ṣe wọ́n báyìí láì ṣe pé wọ́n jalè.
Yóò ti wá jà yìí òjò lè lọ.
Màámi, mo mọ̀ pé mi mo ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmí. Mo mọ̀ pé torí mi gbogbo kìíní ṣe ṣẹlẹ̀ sí yín. Mo wá ń fi àsìkò yìí ṣe ìlérí fún yín wípé ọ̀nà mi máa là, mo máa ní owó, mo máa tọ́jú yín. Tá bá wá rí ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó ní pé ẹni dúró jẹun ọmọ, ẹni náà ni ò ní dúró jẹun ọmọ.
Àmín, àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
O ṣé ọkọ mi. Yé. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ̀gbọ́n mi yìí sunkún náà.
Dáadáa, wojú mi, wojú mi, má sunkún mọ́ jọ ọkọ mi. Kẹ́mi, ìwọ náà má sunkún mọ́, ìwọ náà sunkún.
Ẹ̀gbọ́n mi ló ń jẹ́ kí n sunkún.
I dey okay, I dey okay.
Ẹ̀yin méjèèjì, ó ti tó, ó ti tó, ó ti tó.
Yes, mo wà okay, mo wà okay. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ah, ó ti tó, ó tó, olówó orí mi.
Tolú, kí ló lọ? Tolú, kí ló mí pẹ̀lú nǹkan tó sọ yẹn náà? Àlejò ó ní ọ̀kọ́ lẹ́tà sí ẹ tó wá. Tolú, má ṣe bẹ́ẹ̀, má ṣe ẹyẹ orú àlè. Tolú, ó mo send owó sí ẹ, ṣé nígbà tí mo fẹ́ send owó ṣàlejò wá ń gbà yẹn ni? Àtolú, Ọlọ́run, bó o ṣe lè make ẹ̀ lálẹ́, ṣó lè make ẹ̀ mọ́ ṣá? Orí mi ẹlẹ́dàá mi á dẹ̀ da fún ẹ. Gbogbo mi fìyà jẹ mí lálẹ́, orí mi á da fún ẹ. Torí mi roro mo ire lèmi ròrù ẹ, ìwọ dẹ̀ robi rò mí. Tó ṣó lè fún mi sọ? Kò wọ́n mi rò bóyá máa dúró mọ́, bóyá ní kò lè dúró yẹn o. Kó sì lọ olórí burúkú ọmọ, ó lè ó lè ó bóyá ó lè ṣe mí. Hello, Títí, báwo ni? Hello, Títí. Ṣó hello Títí, èmi ń gbọ́ ẹ̀. Títí, èmi ń gbọ́ ẹ̀, èmi mò ń gbọ́ ẹ̀.
Ẹ lórúkà gbọ́lọ́wà Ìlọrin. Ẹ ṣe o lè rí night bus dé ọ̀dọ̀ wa náà. Mo wà lẹ́kọ̀ọ́, night bus. O lè lọ́wọ́ sọ́lẹ̀ night bus. Ah. Ah! Ṣé mo ní bá bá ìlọ ṣá lálẹ́ lálẹ́ lálẹ́? Ah. Ah. Wọ́n ti ṣe mí, ó ti wá dójú ẹ̀ báyìí. Ah! Tani ẹ? Ta ló tani ẹ? Ah! Màmá, ẹ̀yin ni ẹ.
Èmi ni.
Ẹ wá. Ah ah. Yá dáadáa, yá dáadáa. Ah ah. Ẹ dẹ̀ fẹ́ yọ̀ wọlé bẹ́ẹ̀ yẹn.
Ń yọ lọ, ń mọ̀ pé wà ń bẹ̀. Ń bá mọ̀ pé wà ń bẹ̀ yín ti kí yín. Ń yọ lọ.
Kẹ́mi ńkọ́?
Ah, ó wà ní ṣọ́ọ̀bù, kò tí ì dé.
Ah, Kẹ́mi dẹ̀ lè help mi o. Àmọ́ tá a bá rí àdán, àfọ̀bẹ̀ṣẹ̀bọ náà ni.
Àdánwò bẹ̀. Kí ni ìtumọ̀?
Nǹkan kan ló ṣe mí ni mo need help yín ni. Mo ní challenges kékeré kan. Obìnrin ní ìnà. Obìnrin ní yín, obìnrin ni. Mo lo oògùn kan ni, wọ́n ń dà mí láàmú, ń dànù mí láàmú gan-an. Oògùn yẹn, ah, ọlọ́mọ jẹ́ ń bá báyìí lọ. Ọlọ́mọ jẹ́ ń bá báyìí lọ. Nǹkan tẹ wá lè ṣe fún mi ni pé mo fẹ́ tọ̀ síbẹ̀, mo fẹ́ lala kíbò, mo fẹ́ kí èmi àti kájọ lẹ̀ pọ̀, ẹ understand, kájọ wà.
Ogun tẹ́ ń sọ yóò yé mi, ìmọ̀ túmọ̀.
Oh, ah, ìyá yóò jà. Ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀, èmi àti mo fẹ́ kájọ wà báyìí. Kẹsùn lẹ́mi kí n sùn ní ká yí báyìí. You understand, kájọ yí lálẹ́ nìkan.
Èmi.
Ṣé bí àìṣe abiyamọ ẹbí mọ̀ náà? Bẹ́yìn àtọkọ ń ṣe ṣe èmi àti inú kò kàn ní yọ ọmọ ni. Oògùn tí mo lò yẹn ló fà á, ó jẹ́ kára mi gbọ̀n. Kẹ́ tó máa wo ìrèké ọ̀fẹ́ ni kẹ́ máa jẹ́. Àwọn ẹ̀fọ́ tí mo rà ẹ máa jẹ́ lọ́fẹ̀ẹ́. Ó ti yé yín kakọ̀ ah dáadáa.
Ẹlẹ́dàá mi, tèmi máa dọ̀wọ́ ẹ̀. Èmi. Ẹ̀yin. Ẹ dákun, ṣé ẹ̀fún ní kápẹ́lẹ́ ìyá àbí èdè? Èmi àti ẹgbẹ́ ọmọ mi tó jẹ́ pé tẹ́ ẹ bá jọ ọmọ mi lọ tíntínní ni káwájọ ní àjọṣepọ̀. Èmi.
Ìyá dàda.
Kàrímù.
Ìyá dàda, mi láìpẹ́ ṣe ronú ẹrú.
Kàrímù.
Ọ̀ tálíkà tẹ jẹ ni. Àwọn ẹgbẹ́ yín ṣe ṣúgà mọ́mì torí ẹ̀ lówó ni, ìyá ń jẹ yín ni. Pé yẹ ò jẹ́ yín tí kò ṣe dáadáa fún ẹ máa pákéjì orí. Ó dà, ẹ jẹ́ tún ṣe lọ́lọ́. Ilé yìí ẹ lọ́dún 2 lọ́fẹ̀ẹ́. Plus one year extra mo fi ṣe bonus.
A ní ẹ fìrànlọ́wọ́ sílẹ̀. Bí mo ṣe jẹ́ oníṣẹ́ tó yè mí mọ̀ pọ́lọ́run tó dá ayé àti ọ̀run tó dá mi wálé ayé kò ní fi mí lẹ̀ báyìí. Èmi mọ̀ pé nǹkan máa yí padà fún mi.
Ìyá dàda, nǹkan ṣe mí sẹ́.
Dúró, ṣé mi ni mo fi nǹkan tó ń ṣe ẹ́ ṣe ẹ́ yìí? Kí ló kàn mí? Kí ló ná mi? Kí ni tèmi?
Ẹ̀yin lọ́lọ́run rán sí mi, Ọlọ́run. Ìyá dàda, ẹ má lọ sẹ́. Ìyá dàda, bẹ́sẹ̀ lọ yẹ, bẹ́sẹ̀ lọ yẹ, kẹ́rù kúrò nílé yìí o. Ẹ kúrò nílé yìí. Èṣù ni yín, ẹ̀yin lọ́rọ́ sí mi. Mo ti lálàá pé fẹ́ pa mí. Ìyá dàda, I'm sorry. I love you.
Èèmọ̀ rẹ o, èèmọ̀.
Ìyá dàda. Ah, kò ti ṣe mí. Ìyá dàda, ah, tèmi ta.
Mo ní èèmọ̀ rẹ o, èèmọ̀.
Ah, ah.
Èèmọ̀ rẹ o, èèmọ̀.
Àbí etí mi ń tàn mí jẹ ni?
Èèmọ̀ rẹ, èèmọ̀.
Àbí ń gbọ́ nǹkan tí ọmọkùnrin onílé yìí sọ dáadáa ni?
Èèmọ̀ rẹ, èèmọ̀.
Èmi.
Má pé tèmi níyà.
Èmi yìí bá mi ní àṣepọ̀.
Èdùmàrè má pé tèmi níyà. Má jẹ́ kí ìyà ó jẹ mí gbé.
Ẹgbẹ́ ọmọ mi mélòó ló máa fi jọmọ mi lọ?
Wá síbi ìrànwọ́ mi.
Ah, kàkà kílẹ̀ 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 kú ilẹ̀ orí àṣà ni èmi pẹ̀lú òun.
Dákun wá ràn mí lọ. Má pé tèmi níyà.
Àbí ṣé
Dákun wá síbi ìrànwọ́ mi.
ẹ̀dùn o.
Ẹrù yìí wúwo mélèé gbé. Èèmọ̀ rẹ o, èèmọ̀. Ohun tí ò wù mí tí tó wù ẹlẹ́dàá mi.
Ilé ẹ lọ́dún 2 lọ́fẹ̀ẹ́. Plus one year extra mo fi ṣe bonus.
Má jẹ́ kí ìṣòro gbé mi ṣe. Èdùmàrè Ìṣòro tí ó borí ẹ̀mí mi má jẹ́ kó tọ̀ mí wá. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ọba ọ̀run.
Hello, Kẹ́mi. Báwo ni? Ẹ̀ẹ́n. Ṣé pé o ò tà rárá àbí kò pọ̀? Ó dà, ẹ kò burú. Ẹ̀ẹ́n, tó bá rí bẹ́ẹ̀, bó ṣe ní o fẹ́ dúró sọ̀rọ̀ ajé yẹn, má wò pé lẹ̀ ṣú, àwọn èèyàn sì lè wá. Ó dà, ó tà. Ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú. Sọ̀rọ̀ ajé tó fẹ́ ṣe díẹ̀ sí. Ó dà, ọkọ mi, olówó orí mi, o ṣé, má pẹ́ jù náà. Ó dáa, ọ̀rọ̀ mi yí Ọlọ́run, bí ò tiẹ̀ yé mi ọlọ́rọ̀.
Ẹ̀gbọ́n mi, ṣé pé ẹ̀yin lẹ ní mọ́tò yìí?
Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún.
Ẹ wò. So nǹkan tẹ́ ń sọ fún mi sí ni pé iṣẹ́ gidi tẹ́ rí, ibẹ̀ ló ti fún yín mọ́tò yìí. Kò tún wá ń ṣe yẹn nìkan o. Ẹ sọ pé iṣẹ́ yẹn o, wọ́n tún fún yín nílé. Wọ́n dẹ̀ ń sanwó gidi fún yín.
In fact, ó worth millions.
Ha! Ẹ̀gbọ́n mi, ṣé lóṣooṣù àbí lọ́dọọdún? Hey! Ẹ̀gbọ́n mi àti ṣoríire.
Oríire á bá wa kalẹ̀.
Olúwo ṣe o. Ah, ẹ̀gbọ́n mi àti ṣoríire. Ìyà ti tán láyé wa. Ah, ẹ̀gbọ́n mi, ó dà pé sọ pé ìyàwó wa nìyẹn.
Ẹni tọ́lọ́run jogún fún mi lélẹ̀.
Ah, Olúwo ṣe o. Ṣé pé ayé tiwa náà lè pàpàdà?
Ayọ̀ wa ti dà.
Ah, inú màmí máa dùn. Ah, Olúwo ṣe o.
Màámi ńkọ́?
Ah, wọ́n wà nulẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Ẹ jẹ́ ká wọlé náà. Jẹ́ ká wọlé.
Ìyàwó wa.
Ah, wàhálà ẹ̀ pọ̀. Ah, irú ẹ̀kọ́ máa máa dùn ni.
Ọlọ́run, mo máa dúpẹ́ o. Ẹlẹ́dàá, o ṣé o. Ṣé pé ṣíṣe tún kù nú ayé mi? Ah, Ọlábọ̀dé, o ṣé o. Mo dúpẹ́ tó o fi wálẹ̀ tó gbàgbé wa o. Ṣé wípé èmi náà sì máa ṣe nǹkan rere, wọ́n á bá mi yayọ̀ nínú ayé yìí. Ah, mo dúpẹ́ o, ẹlẹ́dàá, o ṣé o.
Màámi,
Ọlábọ̀dé, o ṣé o, tó sùn, mo dúpẹ́ o, èmi náà.
màámi, bá ṣe wà báyìí, ìyà wa ti dópin.
Hmm?
In fact, láti òní lọ, a ti bọ́ sínú ọ̀rọ̀.
Àmín.
Ìwọ àbúrò mi Kẹ́mi, bàbá kú, bàbá kú. Anything tí o bá fẹ́, see me as your father. Any level tó bá fẹ́ nípa education, just see me as your father.
Ẹ ṣé bọ̀dá mi.
O ṣé, o ṣé. Obìnrin mi, mo mọ̀ pé ó máa wò pé kí làwọn ará bí èyí tán sọ yìí. Ah, ṣé ó jẹ́ o mọ ibi tá a ti ń bá a bọ̀? Ọ̀nà jìn, ó lọ fà ojú rí.
Ẹ̀wọ̀n máa gbogbo wa pátápátá, gbogbo àwa ọ̀rẹ́ pátápátá la mọ̀ bó ṣe nífẹ̀ẹ́ yín tó o. Ó máa ń jẹ ọ̀rọ̀ yín lẹ́nu ní gbogbo ìgbà, kò lè fọ̀rọ̀ yín ṣe eré máa o. Ẹ̀wọ̀n máa wọ́n kí yín kú oríire, ìyá ti dópin láyé yín.
O ṣé, o ṣé obìnrin mi, o ṣé. Nígbà tó sọ fún mi pé tóun bá ti ṣe tán wípé òun máa ṣe wedding, mo ní inú mi dùn sí kó jẹ́ kí n rí ẹni tí ó fẹ́ fẹ́. Nígbà tó wá ṣe tán tó ní àwọn ń bọ̀ o, tó wá pè mí tó sọ fún mi, inú mi dùn, ayọ̀ mi kún. Mo rí i pé ó mójú lọ sọ́jà. Tó bá di nígbà tí mo wà ní kékeré tí bàbá ẹ̀ fẹ́ mi, bàbá ẹ̀ mójú lọ sọ́jà, òun náà mójú lọ sọ́jà. O ṣé aya mi. Mo fọwọ́ sí, mo fi gbogbo ara sí o.
Ó má bother. Ẹ jẹ́ ká drive out ká lọ wá nǹkan jẹ jàre o.
Rárá o, ah ah, kí ló mean?
Eatery wà around now.
No, àjẹ́ ìlà lọ sí ìtì ẹ wò ilé ọkọ mi ẹni tó ń tẹ bá ti ń bá mi.
Yóò dá fún òkè ẹyẹ tí ẹ ṣe wá ní jẹun. Ó ṣe ń jàre, ó ṣe
Rókó fẹ́lẹ́ o.
Bí n bá jẹ́, ìyá mi ò ní jẹ́ o. Bí n bá mu, ìyá mi ò ní mu.
Yes, baby.
Eléyìí tó ń ṣe yìí, ò ń bá nǹkan bọ̀ ni o, tó bá ti ń ṣe báyìí.
Kí ló mean by that? So I can't be like mushy mushy with my man again, abi?
Let the cat out of the bag. Kí la rí gbọ́?
Anyway, baby, I'm right. Ọ̀rọ̀ àbúrò mi tí mo sọ fún ni, you're not saying anything about it.
Ah, ṣe fún mi oṣù wa lórí ọ̀rọ̀ yìí náà.
Yes, no. You promised me ṣe pé ó máa ṣe owó dẹ̀ sàn kankan pa. Meanwhile, just few millions of naira ló máa cost you and you're longing it.
Kòkòrò jóbi-jóbi, few millions of naira ló pè bẹ́ẹ̀ yẹn.
Please now.
Anyway, if that's what will make you happy, my credit, I have your account details now.
Thank you, The best.
I'll credit so you can sort yourself. Welcome.
I love you.
I love you. I love you more. Let me quickly get to the shower.
Okay. Don't stay long. I'm waiting for you. Let me give you some loving. Hello? Báwo ni? Káàárọ̀, ṣe wá pa? Kò sí àwọn ọdún busy báyìí. Mo mean wípé ó ti lọ síbi iṣẹ́, so ó gbàgbé fóònù ẹ̀ sílé. Yeah, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. But ṣebí ó ṣe send 10,000 sí yín ní ọjọ́ wo ni àbí báwo? Ó dáa, kò sí problem o. Máa jíṣẹ́ fún ṣe sì gbọ́ nǹkan tó bá dẹ̀ ní láti ṣe á ṣe. Má worry, bá mi kí mọ́ sí ṣùgbọ́n sọ fún ọkọ má fara lẹ̀ o. Alright, yeah, take care. Sí, ó ń pẹ́ kára wọn tó máa ń pẹ́ kí màmá tó ká pùtù dànù.
Lọ́jọ́ ìyá bá kú ní wúrà ẹni fọ́ o. I never see somebody like mama. Ìyá ìyá jẹ́ pọ̀ lórí ọmọ. Hey.
Kẹ́mi.
If you get money, take care of your mother.
Ọkọ mi, kí ló dé? Kí ló ń rò tó ronú lọ gbáre tí mo fi wọlé, tí mo fi jókòó tó mọ̀?
Màámi, ṣé ọ̀rọ̀ yóò wà tó rò ni? Ẹ máa wo ẹ̀gbọ́n mi tó promise mi pé kí n fún wọn ní oṣù díẹ̀ lẹ́yìn ìgbéyàwó wọn, pé wọ́n máa rán mi lọ sí abroad láti lọ further education mi. Màámi, ẹ̀gbọ́n mi ò tiẹ̀ wá ráyè tèmi rárá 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 mọ́. Wọn tiẹ̀ gbé call dépò pé wọ́n tiẹ̀ máa rántí pé àwọn máa rán mi lọ sí abroad kí n lọ further education mi. Màámi, ẹ̀gbọ́n mi ò tiẹ̀ gbé call wá. Ẹ̀gbọ́n mi ò tiẹ̀ rántí mi mọ́. Wọ́n ṣáà ti sí mi ìnáwó wedding.
Ọkọ mi, jẹ́ àròbá kan. Bóyá iṣẹ́ ẹ̀ ni ò fàyè lẹ̀ fún. Bóyá ó ń bí sí ni. Jẹ́ ká fi sùúrù sí i. Ṣó ti yé? A tún máa pè títí tí ó fi gbé tá a fi láǹfààní àti bá a sọ̀rọ̀ ni.
Màámi, ẹ jẹ́ á sọ òótọ́ síbi tọ́rọ̀ wà. Ẹ jọ̀ọ́, ṣé èèyàn busy wá sọ pé kíyàn máa send 5,000, 10,000, 20,000 síyàn nínú economy yìí sí odidi ẹbí ẹ̀? Kò ṣáà ń ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Àti pé èèyàn busy, èèyàn busy, ṣáwọn ló fẹ́ bá mi lọ school ni? Ṣèbí mi ni máa lọ school, káwọn kàn ti send owó kán dẹ̀ ti bá mi sanwó school ni. Wọn tiẹ̀ pick call wá, wọn ṣe kan.
Ọkọ mi, ọkọ mi, orí sọ, má jẹ́ ń tàn ẹ́. Èmi náà ń rò Pé báwo ló ṣe ní láti rí báyìí? Ṣùgbọ́n tí ò jẹ́ tún rò ó dúnradúnra ni pé ṣé bóun ló mú wa kó òun ẹrọ̀fọ̀ tó mú wa wá síbi tó gbà bí ìfún wa, tó yí ìgbésí ayé wa padà. Ṣe bẹ́ẹ̀ mi rèé, èmi ìyá dàda náà rèé. Nǹkan tí mò ń rò ni pé bóyá ó bí sí ni, ṣùgbọ́n ó ń tojú sú èmi náà torí ká pé.
Màámi, rọra, ṣé kí n bá yín gẹ̀tọ̀ mi?
Yóò lọ, ṣe bí mo ṣe ń kú tẹ́lẹ̀ náà ni ti gbàgbé, yóò lọ. Ṣé ká pé kó má gba aago mi ò wá yé mi. Ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi, tèmi má dọ́wọ́ ẹ̀. Má má jáyé ó kẹ̀yìn ọmọ mi sí mi. Mo jìyà ọmọ jẹ́ ń jèrè ọmọ. Dàdá mi ò ń ṣe báyìí, kò yé mi.
Màámi, ẹ wò ó, mi ì ní purọ́ fún yín. Ah, ọ̀rọ̀ yìí, ó ń jẹ́ kí n máa ronú gidi.
Ṣé bó mọ̀ pé mi ṣe máa ń hú látijọ́ mẹ́ta.
Màámi, ẹ wò ó, ṣáà ní lọ rí dókítà báyìí. Ah, ikọ́ eléyìí tí wá, ó ti wá ń wá lójoojúmọ́ jù o.
Bá a fẹ́ lọ rí dókítà, ṣé bówó láàmú, owó láàmú lọ. Eléyìí tiẹ̀ sọ̀rọ̀ dókítà. Tí n bá ti wá epo pupa, ó gbàgbọ́, ó ṣiṣẹ́. N bá ti wá epo pupa, oyin àti ṣúgà tí mo pò pọ̀ tí mo ń lò.
Màámi, bẹ́ ṣe ń sọ látijọ́ yìí nìyẹn. Ah, ẹ wò màámi, ẹ wò, àyà tèmi ń já o.
Oúnjẹ láyà
Látijọ́ yìí ṣúgà àti kinní tẹ́ sọ pé ẹ̀ ń po yìí, ikọ́ yìí ò lọ.
yóò lọ.
Àpẹẹrẹ ó dẹ̀ lè jẹ́ àpẹẹrẹ pé bóyá nǹkan ń ṣe yín, bóyá malaria, but wọ́n máa ń fleet. Ah, ẹ mọ̀ pé nǹkan ò lè déédéé máa ṣèyàn bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ symptom nǹkan.
Kò sí nǹkan kan tó ń ṣe mí. Ikọ́ lásán ni ó wà ní yóò sì lọ. Àgọ́ ara mi ń ṣe ta ìsàn. Fọkànbalẹ̀, má jẹ́ kẹ́rù ò bá ẹ̀, ṣó ti gbọ́? Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ yìí nìkan dé.
Màámi, mi ò tiẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe yín o. Nǹkan kan ò gbọdọ̀ ṣe yín o.
Nǹkan kan ò ní ṣe mí. Àmín. Nǹkan kan ò ní ṣe mí. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ yìí ló ń bá èmi náà lọ́kàn jẹ́. Mo kàn ń fi ọgbọ́n àgbà gbé e ni. Torí mò ń rò ó, kò béèrè wa, kò tẹ́ pé gbogbo wà níléèwé gan, ó máa ń béèrè wa, àárọ̀ ẹ̀ máa ń sọ mí.
Màámi, ṣé mi lè ń sọ fún wọn?
Àárọ̀ mi máa ń sọ kò.
Wọn ti ẹ̀ gbé kọ́ wọn ṣe kán.
Àdúà, àdúà ni. Èmi ò ní dákẹ́ àdúà títí tọ́rọ̀ mi yóò fi gbọ́. Ìní dákẹ́ àdúà torí mi ò bí mo lè ṣù ń tọrọ ẹ̀ lọ́wọ́ gí ń tọrọ ẹ̀ lọ́wọ́ ọ̀pẹ. Ọlọ́run náà ló fún mi. Ọlọ́run náà ní máa pè tí ó fi gbọ́ tèmi. Fọkànbalẹ̀, má máa ronú. Ó ti wá ronú lọ ju ó sí lọ gbárí, mo wọlé, mo jókòó, ó mọ̀.
Ìyá, ìyá lálábàárò, yeah. Ìyá, eh, ìyá,
I'm good. How are you, darling?
I'm fine.
wúrà ẹni.
That reminds me. Àbúrò ẹ pé o.
But why tó fi jẹ́ pé fóònù ẹ lọ pé why tó lè pe fóònù mi?
Fún mi kọ́ ló pé o. She called your phone and I picked it.
Ó bá máa ti pick ẹ̀ náà, ó bá ti wá fún mi fóònù yẹn náà.
You were in the bathroom, babe. Kí mi bá ti mú wá fún ẹ náà so that omi á lè bá fóònù jẹ àbí kó jábọ́ sínú toilet.
At least wàá ti fún mi kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ. So kí ni bone of kí ni bone of contention?
Ẹ èmi ti gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣé wọ́n dúró náà? Ṣé wọn ò kí ní owó ní family èèyàn ni wọ́n ní owó ní family ẹ̀ ní ló ṣe fẹ́ pa ẹ́ ni? Kí ló ṣẹlẹ̀?
Demand as usual, àbí?
Yes, ìgbà wo ló ṣe send wọn ní ₦10,000 náà?
Ó ti yé mi. Àwọn people yìí wọ́n ti wà too demanding. Every time owó owó owó, ṣé mò ń káwó lórí igi ni? At least Kemi does menial jobs now, so at least kóun náà máa fi support mommy. I don't understand them o. Wọ́n ní pa mí lọ́jọ́ kan.
Hey, ó ga ọ́. Ó lè kú ọkọ mi. Kò sí kú lójú ẹ, powder ló kù.
Iṣẹ́ díẹ̀. But tá bá tiẹ̀ ní pé ká máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ inú yẹ ká máa ká wé àwọn kìíní náà. Ìwọ náà mọ̀ pé ó ti pẹ́ tí mo ti send owó sí wọn last. At least tí n bá tiẹ̀ send change díẹ̀ sí wọn, mi ò fi pé bad idea ni. Àbí kí ló feel?
O fẹ́ send owó sí wọn. Ó wà okay, but I just feel like, instead tí wọ́n máa fi ṣe yẹn, jẹ́ kí èmi ṣe. Kò send ẹ̀ sí mi. So tí mi bá lọ ṣe grocery shopping, màá dẹ̀ ra gbogbo nǹkan tó máa need and I'll do that. So need láti máa ṣe, I mean, sometimes I should be able to help.
Well, do you think you can do that?
Of course, babe, I can.
Anyways, if it's coming from you, it's coming from me as well. Owó ṣáà ti dọ́dọ̀ mọ́ mi.
Okay.
It's fine, no problem.
All right, baby.
Ṣé díẹ̀?
Kò sí o, òrìṣà bí ìyá, kò sí o, kò sí o, yeah, kò sí o, òrìṣà bí ìyá ò mèrè. Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ kẹrẹ fèbí sùn ló pọ̀ o.
Ta ló tún ń pè ẹ́ báyìí torí Ọlọ́run? Ẹ ta ló tún ń pè ẹ́? Ta ni jẹ́ mi?
Àbúrò mi ni.
Ṣó fẹ́ pa ẹ́ ni?
Kò yé mi náà, mo ṣáà rí Ó ń pè mí báyìí.
Kò yé ẹ. Kò possible, báwo ló ṣe fẹ́ yé ẹ? Ṣó fẹ́ pa ẹ́ ni? Ẹ́ ṣó fẹ́ pa ẹ́ fún mi nítorí Ọlọ́run?
Kò yé mi náà.
Ẹ́ ó fẹ́ gbé.
Jẹ́ ń gbé náà.
Why?
Jẹ́ ń tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Bá mi gbé fóònù tó fẹ́ gbé kiri.
Babe, ní sùúrù.
Bá mi, o mọ̀ pé òun wájà mi.
Ó yẹ kó máa ní sùúrù náà.
O gbọ́dọ̀ gbé kọ́ yìí.
Jẹ́ ń gbé náà.
Òun wájà mi. Bá mi gbé fóònù. Gbé kọ́. Gbé kọ́ọ̀lù kọ́. Gbé
Má tiẹ̀ jẹ́ kí n gbé kí n tiẹ̀ gbọ́.
Kọ́ọ̀lù kọ́. Kọ́ láàrin. Mo ti já ẹwà. So hug me, baby, hug me and then sleep.
Ah, Uncle Bobo, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín ni.
Ṣó ṣáà ti rí change díẹ̀ tí mo ṣe sí ẹ̀yìn? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, make sure pé o wá hospital tó wà òkè kó gbé mọ́mì lọ, because self medication tẹ́ ń ṣe yìí kò ń ṣe nǹkan tó tọ̀nà.
Ẹ wo Uncle Bobo, mo ti gbọ́, mo ti gbọ́. Ah, ṣùgbọ́n Uncle Bobo, ẹ wo, kí má purọ́ fún yín, ọ̀rọ̀ yìí tójú sùn mi. Wọn ti ẹ̀ ń gbé call wọn rárá. Àbọ̀dá mi ò dẹ̀ kí ń ṣe báyìí tẹ́lẹ̀. A ti ẹ̀ gbọ́ pé èèyàn máa ń busy, but ah, ṣé pé kí wọ́n wá busy, kí wọ́n tiẹ̀ má gbé call fúnra wọn? Ìyàwó wọn ṣáá ló máa máa gbé. Excuses ṣáá náà ló dẹ̀ máa máa give. Ó ti sún mi. Ah, ṣé wo, ṣé mọ nǹkan tó tiẹ̀ wá, ìyẹn tó máa ń bà mí nínú jẹ́ jù. Bí ìyàwó wọn ṣe máa ń sọ pé ẹ wọ́n busy o, tí ìyàwó wọn máa send bí i 5,000, ìgbà míì wọ́n ní send owó, ẹ pé nǹkan kan ń go on o, àwọn gan-an àwọn ń ṣe kíní kan kíní kan lé. Uncle Bobo, ṣé máa ń wo WhatsApp status ìyàwó wọn ṣá? Èní yìí bí pé kó post mọ́tò tuntun, kó ní ah, courtesy of my darling husband. Ọ̀la wọ́n lè post àwọn aṣọ, àwọn bàtà olówó ńlá, wọ́n á máa sọ pé ah, my husband. Uncle Bobo, ah, ẹ wo, ìyẹn tó tiẹ̀ ń dùn mí jù. Ṣé bẹ́ẹ̀ rántí pé bọ̀dá mi promise mi pé àwọn máa jẹ́ kí n further education mi, pọ́n máa sponsor mi, pé àwọn tiẹ̀ máa send mi lọ sí abroad lọ study ni? Ṣé mọ̀ pé bọ̀dá mi ò sọ anything nípa kíní yẹn dì sí? But guess what? Ojoojúmọ́ ni ìyàwó tí wọ́n máa ń post àbúrò wọn tó máa máa sọ pé ah, my international lawyer to be, ah, thank you my darling husband for sponsoring him. Ẹ máa imagine irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹbí tí wọ́n ń jìyà, wọ́n dẹ̀ ń take care ìyàwó wọn àti ẹbí ìyàwó wọn, wọ́n dẹ̀ ń sọ pé àwọn busy.
Sórí gbogbo nǹkan tó ń sọ yìí, tí n bá ní kò jà mí lẹ́nu, á jẹ́ pé mò ń parọ́ ni, because wọ́n Yorùbá dẹ̀ máa ń pòwe kan, wọ́n máa ní igi téèyàn bá torí ẹ̀ gbòdì, ó yẹ kó lè ṣuṣu fúnyàn jẹ. Mummy jẹ̀yà lórí Dayọ̀ náà, kò tí ẹ̀ wá ń ṣe Dayọ̀ ló wá yẹ kó wá máa treat mummy báyìí. Ah ah, àbí irú ọmọ wo ni Dayọ̀ fẹ́ jẹ́ náà? Níyà tó jẹ́ pé wọ́n jìyà lórí ẹ̀. Mi ò tiẹ̀ expect pé ó wá yẹ kí Dayọ̀ tiẹ̀ gbọ́ pé nǹkan kan ṣe mummy, débi pé mummy wá ń go in and out of sickness. Dayọ̀ ò lè yọjú sí yín, Dayọ̀ ò lè fún yín lówó. Tí Dayọ̀ bá fly here out of the country, Dayọ̀ lówó ó jù bẹ́ẹ̀ lọ. Ah, hey, èèyàn máa ń change lóòótọ́ o, but ó mọ̀ nǹkan, mo promise ẹ, mo dẹ̀ fi ń dẹ́ ẹ lójú, tó bá di weekend yìí sìn, I will make sure I go to see Dayo. I will go and see him and I will talk some sense into him. Ṣùgbọ́n àbúrò, jọ̀ọ́ nítorí Ọlọ́run, and ìwọ náà, mi ò ní wá torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ kí ìwọ náà wá máa mọmọ ẹni tó ń ṣe o. Ṣùgbọ́n my dear, ìwọ ṣàfọkànbalẹ̀, everything máa wà okay. Ṣùgbọ́n my dear.
Ti gbọ́, ẹ ṣé gan, Uncle Bobo, ẹ wo, ẹ ṣé. Ah, àti ẹ mọ nǹkan tá a máa ṣe without you. Ẹ ṣé gan, Uncle Bobo.
Má worry, wàá gbọ́ látọ̀dọ̀ mi. Thank you dear. All right.
Ó dàbọ̀. Owó tó ń send, ṣé àwa tá à ti jẹun máa máa lọ hospital? Ṣé èmi tó jẹ́ pé mi ti jẹun, ìgbà tèmi ọmọ kékeré ń feel báyìí, màmá mi tí ò tí jẹun ńkọ́? Wà á lọ hospital kankan, wọ́n máa fi jẹun ni.
Dayọ̀, Dayọ̀.
Orí mi máa jẹ́ kí n pòfo. Kẹ́ni ẹlẹ́ni máa jèrè mi. Ọmọ tí ó ṣàánú mi. Òun ni kò
Ọkọ àti ìyàwó alúbẹ̀ǹbẹ̀.
Bọ̀bọ̀ alpha now. Wọ́n sọ lárí tí mo gba visa yìí. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ìyàwó ìyàwó dúró ní.
Make it 360. Owó ọ̀rẹ́ mi yọ gbogbo iṣẹ́ ẹ̀ ara ìyàwó ẹ̀ ló ti ń yọ.
Òun náà lè deny ẹ̀ náà, orí bó ṣe ń glow.
Good to see you. Ṣé wàá pa?
Ẹ káàbọ̀, sir.
Àbí?
Thank you for coming to check on us.
You're welcome, my dear.
So kí ni kí n fi ṣe yín lálejò?
I think water or juice is fine. It's okay.
Baby, fruit or juice?
Ó jẹ́ jẹun kó tó máa package.
Not even brandy or wine.
Ah, no fruit or juice is no, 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 no.
Jẹ́ jẹun kó tó máa package.
Oh, package wo ṣé mi wá jáde jọ mi bá máa jọ máa ní. It's okay.
Ẹ sure?
Ẹ ṣe. Ẹ ṣe.
Okay, then let me get you juice then. Ẹ ṣé, good job. All right.
Ó jẹ́ jẹun.
Ah, ó ṣòro oúnjẹ jàre.
Máa package. How far now?
Ọ̀rẹ́ mo wá o.
Ah, ó ga o. Kí ló ń ṣẹlẹ̀?
Kò bí mo ṣe ń wò. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Kò yé mi, kí ló mean?
Wá, kí ló ń ṣe?
Bí ti báwo?
Láàárín èmi àti ẹ, ṣé wà lóyún?
Mi ò mọ ibi tó ń lọ, kí ló mean?
Ah, kò ṣe. Àbúrò ẹ pè mí lánàá. You have to see the way she was crying while she was on call. Tó ń ké, tó sọ wípé òun kò ní òun àti mọ́mì ò dá sáwọn mọ́, báwọn ṣe ń live kò yé kò yé, débi pé mọ́mì ń sick, kò dé abandon wọn.
Wọ́n ti gbé ẹjọ́ dọ́dọ̀ ẹ̀. See, you know they understand this thing. These people, they are too demanding.
Okay.
Every time, money, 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 money. Come on now. Kemi is not a child. She does many businesses. Tó máa tẹ̀ máa fetch ẹ̀ ní tọ́rọ́ kọ́bọ̀ tó náà fi máa take care mama. No now. Besides, last week mo ṣe send one ní token ₦10,000. Come on now, no.
Did I just hear 10 million?
10,000 wá kéré ní economy tàwa yìí. Ah, come on now, Bobo. I did my best.
Ah, nǹkan tí ń ṣe ẹ́. Tí ẹ̀ máa wo bó tiẹ̀ ṣe ń sọ bíi pé nǹkan ₦10,000 fún ìyá ẹ̀. Ìwọ gan fúnra rẹ̀ tó bá mú ₦10,000 sí, kí ló fẹ́ fi ṣe?
Ìwọ bọ̀bọ̀ yìí, sórí ẹnu ẹ̀yìn, ó dẹ̀ máa ṣe kó pa ẹ́ dé ní wàá rí.
Tá a bá wo ọmọ tó yẹ kó ṣe fún ìyá ẹ̀ jù, ìwọ ni. Torí tó bá sọ pé ọmọ tó fún ìyá ẹ̀ ní problem jù, ìwọ ni.
Ah, Bobo, ìwọ náà mọ̀ pé mo ń try best mi.
Ní sùúrù, ìyá yẹn náà ti try fún ẹ. Sórí ó láwọn ọmọ kan téèyàn máa ń bí tó máa ń jẹ́ ọmọ ọ̀dààmú. Mo dààmú mi ẹ láàmú, ọmọ ọ̀dààmú ni ẹ. Ọ̀dààmú mi ẹ láàmú. So tó bá ń tọ́jú wọn sìn, àwọn oore táwọn náà ti ṣe sẹ́yìn fún ẹ, owó nù. Now, mo wá ń sọ wípé kìíní kan do many job, ó yẹ kó máa jọ, kí ni wọ́n fẹ́ máa fowó tiẹ̀ ṣe jàre?
Ah, Bobo, I dey try my best o.
For crying out loud, that woman is your mother. That woman is your mother. That woman gave you life. Ìyá yẹn ṣó ṣe kí ló ń ṣe báyìí fún náà? Ṣé nǹkan ń ṣe ẹ́ ni?
Bobo ò lè understand. Ó fẹ́ kí n tún máa padà sẹ́yìn. I know what I'm doing. As of last week, ṣèyí fún mi ṣì ra provision lọ sí mama, lọ fún mama rẹpẹtẹ.
Nígbà tó jálátẹnujẹ ló ṣe rò pé provision lọ need.
Ah, wọ́n need provision now.
She needs more than provision. She needs you. Even pé ọmọ wọn gan, she needs you. Má ṣe báyìí now. This woman really suffered lórí ọ̀rọ̀ ẹ̀ now.
Bobo, what else does she need money for? Kó máa jẹun ní now. Kí ló fẹ́ máa ṣé ó fẹ́ máa lọ sí party ní àbọ̀ fẹ́ máa lọ clubbing? Tó bá ti ń jẹun gidi, kí ló tún need? Ah, ṣé 10,000 wá kéré ní time economy yìí? Ah, no, not talk like that now. Ah, mi ò káwé lórí igi now.
Ọ̀gẹ̀dẹ̀ ìyá yẹn dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ ìyá yẹn dẹ̀ wá wogi kòkó tí ẹ yè tán, ó wá di igi burúkú. Ládùúrú nǹkan tí ìyá yẹn ṣe fún ẹ. Mi ò ń ṣàjòjì yín náà, mo mọ̀ náà.
Bàbá, bàbá, fi òwe sílẹ̀, o ò fẹ́ understand me.
Ah, nǹkan ẹyọ kan tèmi kọ́ mọ̀ ni pé àtọmọ tó tọ́jú yẹ àti tí ò tọ́jú yẹ, àdúrà ẹ̀yọ kan báyìí ni. Ṣó máa àdúrà yẹn ṣá? Ọmọ àṣerú ẹ̀ fún ẹ.
I go say, I say the amen with confidence.
Ó ṣàmì ni.
I dey try my best.
You see the amen with confidence.
Confidence.
Ó wá mú àwọn family ìyàwó ẹ̀ bí Ọlọ́run, òun tọ́jú wọn débi pàbúrò ìyàwó ẹ̀, òun rán ní school out of the country, òun tọ́jú wọn. Àwọn ẹbí tiẹ̀ wá rún pa. Àwọn ẹbí tiẹ̀ wá rún pa wá, kí ló ń ṣe ẹ́? Ah, so ó ṣe jàre ìyàwó mi. Ah ah, wow. Mo fẹ́ tó bá mi serve ẹ.
Ẹ jẹ́ kí n sábẹ̀ yín, bàbá ọkọ mi lẹ jẹ́.
Ó ṣe jàre. Àbí o. Ee. Báwo dẹ̀ ní gbogbo ẹ̀?
Fine, thank you.
Ṣo dẹ̀ ń gbúròó ìyá ọkọ ẹ̀?
Yes, sir.
O dẹ̀ ń ìwọ náà máa ń rí wọn àbí? O dẹ̀ mọ condition wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìwọ àti mummy máa ń sọ̀rọ̀ dáadáa. Mo máa ń condition tó wà.
Last week.
Bẹ́ẹ̀ni.
Ah, ó tẹ̀tẹ̀ lọ́rùn.
Ẹni gbígbẹ náà màmá sọ.
Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ṣe jàre. Ah ah ah, Taimu kẹ̀.
Wọ́n try fún wọn gan.
Ah, bó tiẹ̀ ṣe, ah, ó ń try.
Even last week, òun ló lọ rí mọ́mí náà tó ra provisions oríṣiríṣi. Try gan. Ìyàwó mo fẹ́ o.
Ah ah, ìyàwó tó dáa ni. Ìyá, ah, àwọn ọ̀gbọ́n ìyàwó ló fẹ́, ó gbẹ́jọ́ èké lọ, ó gbé kiri kan lọ fún mi. Báwo ló ṣe ń sọ bàbá? Tó ti kọ́pọ̀ lọ ẹ lọ ni.
If husband and wife marry, they don become one. Ah, if my wife do am, na me do am now.
You no become one. If you wan call your mother-in-law, na mother-in-law. If you wan call your mama, na mommy or mama. Tí wọ́n tiẹ̀ ṣe ń gbé mọ́mì ẹ̀ gan mọ́ sójú ẹ̀rọ tí pọ́n tiẹ̀ wà. Ọlọ́run á bá ẹ tọrọ ilé ayé ẹ̀.
Just take care of this thing.
Kí n gbẹ́jọ́ lọ, mo lè rojọ́ kú.
Wàhálà ẹ̀ pọ̀, guy.
Títí ẹ ti rojọ́, ọ̀fun mi ti gbẹ. Bó ṣe wà ìwọ, Ọlọ́run má jẹ́ kí mọ́mì ẹ̀ wọ́n fi kọ́ńbọ̀dù ṣẹ́ ìpè òbí fún ẹ.
Ẹjọ́ ẹ̀ pọ̀. How far na that premiere na ṣáṣí ń lọ ni?
Ah, tọ́jú ìyá ẹ̀, fi premiere sílẹ̀. Wọ́n jọ máa fi ẹ́ bú mi.
Kí là ń sọ, kí ló tún sọ?
Wọ́n jọ máa fi ẹ́ bú mi, tọ́jú ìyá ẹ̀. Ah.
Ikú ọmọ nípa ìtàlẹ̀. Ikú odò ṣóní kò mú ẹ. Ẹni ṣiṣẹ́ ṣóun ló yẹ kó jèrè. Orí mi máa jẹ́ kí n pòfo. Kẹ́ni ẹlẹ́ni máa jèrè mi. Ọmọ tí ó ṣàánú mi, òun ni kó fún mi o. Mo ní ọmọ tí ó ṣàánú mi, ìyá ṣòun ni kó fún mi o.
Mo ti dá ẹ lóhùn náà, àwọn prices ẹ̀ mo ti sọ fún ẹ yẹn. Kí ló tún dúró ṣe?
Ẹ jọ̀ọ́ máa, ẹ tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé màámi ló fẹ́ lò ó, àwọn lára wọn ò yá. So dókítà ló wá kọ oògùn yẹn pé wọ́n gbọ́dọ̀ lò ó torí ara wọn ò yá rárá. So nǹkan tó wá ṣẹlẹ̀, nǹkan díẹ̀ tó wá ṣẹlẹ̀ yẹn ni pé mi ò lówó yẹn báyìí báyìí. So mi mọ̀ bóyá ó ní bẹ́ẹ̀ ṣe lè bá mi ta. Màá wá mú owó yẹn wá fún yín, mo promise. Bó kí mi tiẹ̀ lọ fún màámi náà kí wọ́n máa lo oògùn yẹn lọ kára wọn tiẹ̀ lè yá. Ẹ jọ̀ọ́.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe sọ pé mọ́mì yín yẹn, àánú yín ṣe mí, ṣùgbọ́n kọjá agbára mi. Ṣé rí ibi tí mo wà yìí, wọ́n fèmí náà síbí ni o. Ṣé rí everywhere, kámẹ́rà ló wà yẹn, àwọn ọ̀gá wà lókè. Kò dẹ̀ sí oògùn kankan tó lè jáde kúrò níbí báyìí, gbogbo ẹ̀ ló ní record. Ṣé fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi ni? Kò sí nǹkan tí mo lè ṣe sí i.
Mi lè gbaṣẹ́ lọ́wọ́ yín. Ẹ tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, màá mú owó yẹn wá. In fact, mi dey mind tó bá jẹ́ pé mo lè bá yín clean, kí n kàn bá yín nu everywhere, kí n fi sanwó yẹn àbí anything tó bá fẹ́ kí n ṣe, màá ṣe.
Ẹ ṣáà rí i pé big company ní bíbáyìí, gbogbo àwọn workers wa ló ti pé, so ẹ lè ṣe anything tó jọ báyẹn bíbáyìí. And more so, tẹ bá ní ìdówó, ẹ lè bọ́ sí títì bẹ́ẹ̀ yẹn kẹ́ béèrè owó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n á ṣàánú yín náà, ẹ dẹ̀ wá fi máa rògùn fún mọ́mì yín.
Ah, ẹ jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀, jọ̀ọ́, inú yìí ò níyà, ìmọ̀ mi wọ́n ṣe o.
Mo ti dá inú ẹ, má sọ mí dèèyàn burúkú, ẹ máa lọ. Ah.
Ẹ tiẹ̀ lè fún mi nìkan nínú ẹ̀ mà. Ẹ jọ̀ọ́ máa, ẹyọ kan ńkọ́, màá dẹ̀ máa sanwó ìtókù later, màá padà wá mà.
Ọmọbìnrin yìí má ní mí lára nà ó, ẹnu iṣẹ́ mo wà, àwọn èèyàn mi máa tó wọlé. Ah. Sílẹ̀.
Bọ̀dá mi, I'm highly disappointed in you. Ẹ ò rí ìyá tí ó bí yín lọ́mọ fún ọdún 2 báyìí. Ẹ ò dé ṣe nǹkan kan sí bọ̀dá mi. Mami is seriously ill. Bọ̀dá Dàda, ṣé ẹ gbàgbé ni? Mami yìí ni àwọn ará àdúgbò máa fẹ́ nà pa, tí ó kù díẹ̀ kí ẹ̀mí bọ́ lára wọn nítorí owó school final year yín. Bọ̀dá mi, báwo lẹ bá ṣe busy tó tí ẹ ò tiẹ̀ lè ráyè láti wá rí màmí? Ẹ ò gbé call wa. Gbogbo owó tí mo ní, tí mo ti fi réjọ láti ọjọ́ yìí, láti iṣẹ́ POS mi, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni mo ti ná sórí màámi. Ẹ ò fi owó ránṣẹ́ sí wa, ẹ ò gbé call wa. Ah, kí ló dé, bọ̀dá mi? Kí ló dé?
Ojoojúmọ́ ni màámi ń sunkún pé àwọn fẹ́ rí ọmọ àwọn o, àwọn fẹ́ rí ọmọ àwọn o. Mi ò tiẹ̀ mọ̀lé yín, èmi àbúrò yín Kẹ́misọ́lá. Bọ̀dá mi, mi ò mọ̀lé yín, mi ò ṣe kan. Ah, bọ̀dá mi, kò dá o, kò dá o.
Ọ̀dájú ọmọ mi ò fẹ́ láyé mi.
Yes, babe.
Tí ó pa mí lẹ́kún mi ò fẹ́.
Mo ń bọ̀, give me some minutes.
Mo jíṣẹ́ jìyà lórí rẹ̀.
Ṣé wọn pé Dọ̀tun ò lè ever believe pé wà bíbá?
A fẹ́ fi ṣe surprise náà.
What are you doing here?
You look so good.
Oh, I miss you.
I miss you more.
Oh, you look so
good.
So happy to see you. Mami, ewo yìí ti tú báyà.
Ewo mi tú o.
Dọ̀tun, you're not a big boy o. Hey, ọmọ ọmọ kì í pẹ́ dàgbà. Tábà wọn tàn sí, ó máa tó sí mi, mo dẹ̀ máa gbà ní o.
No, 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 no.
Welcome. How was your trip?
It was good. It was good. I appreciate it. How are you?
You are managing this country hard small.
No, no, no. It doesn't even. I mean, you can't even say that. Look at how you look. Of course, of course. What are you talking about? Look at me though.
My darling, ọkọ mi, ọmọ dábàá, ọmọ orúgbó olú, ọmọ làrí ọ̀pá, ọmọ ọgbọ́n inú òṣè jogún.
Man, ain't you the best bro ever? Man, you're the best brother you know ever, man.
Congratulations,
Ó ṣe ọkọ mi. Ẹ ọmọ arúgbó olú, ọmọ ọ̀làrí ọ̀pá, ọmọ ọgbọ́n inú òṣè jogún, my baby.
Ah, well, I expected it. I expected this though, but you know, I gotta freshen up though. Thank you. But I gotta freshen up, you know. Yeah, I mean, I had a long flight. I gotta, come on. I don't have to.
Don't worry, Momsi.
Má worry, sórí jollof rice.
Mama.
Àti fried rice àti turkey tó wùn ẹ́ jẹ yẹn, ẹ̀gbọ́n ẹ ti sè é lẹ̀ fún ọkọ mi.
Yeah, why not? Why not? Come on out. All right, Mama.
Oh, my darling.
Ṣá bí ìyá ò sí láyé, lọ́jọ́ ìyá bá kú ní wúrà ẹni wọ̀ mí. Ṣá bí màmá ò sí láyé, lọ́jọ́ ìyá bá kú ní wúrà ẹni fọ́ ò. I never see somebody like mama.
Ta ni o? Ta ni o? Mò ń bọ̀ o. Ẹ ká o, ẹ káàsán o. Láti bo? Níbo lẹ ti wá?
Ẹ jọ̀ọ́, a béèrè bọ̀dá mi dáadáa ni.
Òní òun ṣọjọ́ tí ọ̀gá máa ń fún àwọn oníbàárà lówó.
Ah, àwọn ìṣó ń bára ọmọ mi ni. Èmi gangan ni mo bí àbúrò ẹ̀ tí mo bí léèrè.
Ah, ọ̀gá mi, ẹ̀yin ẹbí ọ̀gá mi.
Bọ̀dá mi, bọ̀dá mi dáadáa.
Ó ti rí.
Èmi ni Kẹ́mi.
Mami.
Ẹ́, ọkọ mi.
Mami nìyẹn. Jẹ́ kán wọlé, jẹ́ kán wọlé.
Ikú odò ṣóní.
Mami kò lè gbé yín ṣubú, ẹ máa bọ̀.
Ẹni ṣiṣẹ́ ṣóun ló yẹ kó jèrè o. Orí mi máa jẹ́ kí n gbòfo.
Dáadáa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé kí o lè ṣe báyìí fún mi?
Ẹ má bínú mà, ẹ má bínú, a máa sọ̀rọ̀ tá a bá délé.
Èmi.
Ọ̀rọ̀ ń ṣọ́ ọjọ́ òní, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bọ̀dá mi.
Kẹ́mi.
Ah, wo bí lẹ́yìn ṣe fine.
Kẹ́mi, ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ ká wọlé, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀.
Bọ̀dá mi, ẹ dúró, ṣẹ́yìn lẹ ní mọ́tò ilé?
Kẹ́mi, máa bọ̀, máa bọ̀, jẹ́ ká tá a bá délé a máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Màámi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Kẹ́mi, let's go, let's go.
Ọ̀dájú ọmọ mi ò fẹ́ láyé mi. Ọmọ tí ó pa mí lẹ́kún mi ò fẹ́.
My darling.
Ọ̀rẹ́ mi, ta làwọn?
New cleaner àtàṣẹ̀gbà ni, and mi ò mọ why tó ṣe lọ. Mo ti sọ fọ́kọ mi, let this woman be going, let her be going. Mi ì mọ nǹkan tó ṣe ń ṣe.
Oh, why does she smell so bad?
I honestly do not know.
Ta la ná wèrè? Wọ́n ṣe yí fún mi, ó yá, kó wọn síta. Ẹ lójó lójó lójú ọjọ́ ọ̀rọ̀ yín níta jọ.
Kọ́mọ dàgbà kò ní lárí.
Ẹ jẹ́ ká lọ sọ́ọ̀tì.
Ṣóun ní tàbí àmọ́ yìí, ẹ bá mi kíra fún ìyá. Mo ní kọ́mọ ó dàgbà kò ní lárí. Ṣóun ní tàbí àmọ́, àbíamọ gidi. Ẹ kíra fún, ẹ kíra fún, ẹ kíra.
Are you okay?
Oh, who's she though?
Torí pò sí ilé ńgbà tẹ́gbọ̀n ẹ̀ ṣe wedding. Irú àwọn ilé ìkọ́lé, irú àwọn èèyàn jatijati báyìí ni ló ń pè mí lánàá, tá lánàá wèrè. Tó bá rí àwọn èèyàn ọkọ ẹ̀gbọ́n ẹ̀ nígbà tá a ṣe wedding, àwọn èèyàn tó nífọ̀n tó ń lè kànnà, àwọn èèyàn ńláńlá ni, kò ń ṣe àwọn olóòórùn jatijati báyìí.
But I mean, why does she have to smell so bad?
Oh.
I can't actually eat this food no more, Mama. I feel sick right now. I honestly feel sick right now. I can't.
Ah, please.
No, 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 no. Mama, I can't even do it. I can't even do it right now.
Hey, mommy. Mommy. Ṣé kò ṣe mọ́mì Dayọ̀ ni?
Ṣó yẹ kí irú ẹ̀ jábọ́ lẹ́nu ẹ̀? Mọ́mì Dayọ̀ ní kíni? Kí ló mean pé ṣé ìyá ta ni?
Ẹ ti bínú mà, ẹ má bínú, mo kàn ń béèrè ni.
Ó ti fòórùn pa gbogbo wa bí kò jẹ́ kọ́mọ mi jọ oúnjẹ.
Ẹ jẹ́ kí n bá jẹ́ kó gbúdọ̀ waste. Ah, waste kẹ̀, má bá jẹ́, a máa jẹ́ pọ̀ ni, àjẹ́ pọ̀ ni.
Ah, but really, kí ni meaning gbogbo disgrace yìí náà? Kí ni meaning gbogbo embarrassment yìí náà?
Babe, o ní bínú ni now. I didn't know they were coming.
You didn't know they were coming?
Honestly, I didn't know.
Really? So address ilé wọn sí ó ti di nǹkan tó máa gbé sórí billboard for anybody to just come to our home, àbí? Of all days.
All effort to see Momsi ó prove abortive. And Kẹ́mi ti pè mí pé ara mọ́mí ò yá for a very long time. Torí mo ṣe send wọn ní address yẹn. At least màá lè rí wọn.
Oh, I see. Nítorí pé wọ́n sọ wípé ara mumsy ò yá, ṣé mumsy ti wá kú ni? Even tó bá tiẹ̀ fẹ́ wá gan sef, today of all days, ọ̀rẹ́ mi wà around, àwọn family member mi wà around, ó ṣàfẹ́ kó gbogbo nonsense ara tí ó ṣàfẹ́ kó bá mi.
Coincidence ló jẹ́ náà.
Anyway, problem ti tiẹ̀ nìyẹn. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe, mi ò dẹ̀ care bó ṣe fẹ́ ṣe. But you see those riffraffs, eh? You are going to get them out of my house this minute.
Take it easy. You need to take it easy now. Take it easy. Take it easy. Ó yẹ kó try láti understand. Ah.
Bọ̀dá mi. Bọ̀dá mi. Èmi Kẹ́mi màá ní, màámi, ìyá dada. Ha. Hey, bọ̀dá mi, ara màámi ò yá láti jọ yìí. Gbogbo owó tí mò ń rí nídìí POS, òun ni mo ti ná sí orí ìyá mi. Bọ̀dá mi, ọ̀nkú bọ̀bọ̀ tó tún máa ń ṣoore fún wa, àwọn ló ti ṣaláìsí yẹn. Bọ̀dá mi, ẹ wo adúrú oúnjẹ tó wà lórí tébù yín. Ẹ wo oríṣiríṣi oúnjẹ. Ijọ́ wo lèmi àti màámi jẹrú ẹ̀gbẹ̀yìn? Bọ̀dá mi, ẹ wo ilé yín. Ẹ wo mọ́tò tẹ́ ẹ ń lò. Ebi, ìyà, ó dẹ̀ ń jẹ àwa ẹbí yín. Bọ̀dá mi, eléyìí ò dáa o. Ìyá mi lè má gbóyìnbó o. Ṣùgbọ́n mo gbọ́ tí ìyàwó yín pe àwa, èmi àbúrò yín Kẹ́mi àti màámi ní riff raff. Ah, bọ̀dá mi.
Ah! Dada ọkọ mi, ṣé àdéhùn tó ṣe fún mi rèé?
Mo wá fi àsìkò yìí ṣe ìlérí fún yín wípé ọ̀nà mi máa là, mo máa ní owó, mo máa tọ́jú yín.
Ṣé gbogbo ìlérí tó ṣe fún mi, ṣé òun ló ń ṣẹlẹ̀ yìí? Ah! Ó mà ṣe o. Hey.
Bọ̀dá mi, Mommy has been in and out the hospital.
But guess what? Despite her health, she insisted that she has to see you. Bọ̀dá mi, pẹ̀lú gbogbo bẹ́ ṣe ń ṣìwàwù sí wa, pẹ̀lú bẹ́ ṣe ń ṣe màámi tẹ́ ẹ̀ fowó ránṣẹ́ sí wa rárá, tẹ́yìn dẹ̀ ń gbádùn báyìí. Màámi has never, never for once stopped loving you.
Hey, are you serious? So ẹ ṣì wá bíbá ẹ ṣì ń rojọ́ jọ, ẹjọ́ òṣìwò gangan lẹjọ́ rò látẹ̀ nǹkan. Ṣé ò ń try mi ni? Ok, ó mọ̀, mo fẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
Babe, máa ní sùúrù náà.
Hello? Tó bá mọ̀ wípé ẹ ó ṣe ní iṣẹ́ tó fẹ́ ṣe ní inú ilé yìí, tí o fẹ́ jẹ́ kí iṣẹ́ kó tán ní inú ilé yìí, get these people out of this house now.
Yes, ma. Ẹ ṣé, ẹ wá máa lọ. Ẹ ṣé, ẹ wá máa lọ. Màmá.
Dáadáa.
Oya, oya, oya.
Ọkọ mi, ń gbọ́. Ó lé wa ká jáde nínú ilé ẹ̀ ká máa lọ. Ó lé wa jáde nínú ilé ẹ̀.
Oya, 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 ẹ jọ̀ọ́. A ní kẹ́ wá máa lọ, ẹ má gbà sọ́wọ́ mi.
Ó yá wèrè ni. Ó ṣí wèrè ni.
Èmọ̀rẹ́.
Àbúdá mi máa sọ̀rọ̀.
Ẹ wá máa lọ. Ẹ ṣé.
Má pé tèmi níyà. Èdùmàrè má pé tèmi níyà. Máa jẹ́ kí ìyà ó jẹ mí gbé.
Òjó.
Wá síbi ìrànwọ́ mi. Dákun wá ràn mí lọ. Má pé tèmi níyà. Dákun wá síbi ìrànwọ́ mi. Ẹrù yìí wúwo.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ó dàbí pé mix up kan wà níbì kan. Result tí mò ń rí yìí, ó kọ pé HIV positive.
Bẹ́ẹ̀ni, result mọ́mí nìyẹn, wọ́n dẹ̀ wà positive.
Ẹ wò, ó dàbí pé ẹ ti ṣe mix up. Mami tèmi mọ̀ ò lè kó HIV. Wọ́n ń ṣoníranú.
Ṣe rí nǹkan tí gbogbo wa máa fi ń ṣe mistake nìyẹn, wípé ibi ìbálòpọ̀ nìkan lèèyàn ti lè kó àrùn kògbóògùn. Oríṣiríṣi ibi lèèyàn ti lè kó o, pàápàá jùlọ sharp objects, bóyá wọ́n ti lò ó pẹ̀lú èèyàn tó ní àrùn kògbóògùn. Tí ò bá wá dá yín lójú, ẹ lè lọ síbòmíì láti rerun test yín kẹ́ lè double check.
Ẹ wò ó, àti sharp object o àti sharp object, màámi ń dágbé ni. Tó wọn bá dé, tó bá yẹ pé wọn ò dá wa, èmi ni mo tún máa ń wà pẹ̀lú wọn. Ibo ló ti fẹ́ kó sharp object tó ní AIDS?
Àmọ̀ràn mi sí yín ni wípé kí màmá tètè bẹ̀rẹ̀ treatment wọn, kó má lọ yí sí AIDS.
Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́.
Ha! Àrùn kò gbóògùn kan náà ń pè bẹ́ẹ̀ yẹn.
Màámi, àrùn kò gbóògùn ni. Ṣùgbọ́n èmi sọ fún pharmacist yẹn o pé kò lè jẹ́ màámi. Ìjọ́ ò lẹ súnmọ́kùnrin gbẹ̀yìn? Kò lè jẹ́ yìí náà. Wọ́n sọ pé kò ń ṣe kéèyàn súnmọ́ ọkùnrin nìkan ni, pé bóyá sharp object kan. Mo ní màámi wà nínú ilé, ṣé èmi àti wọn ìyẹn tí ń bá wà nílé, ibo lẹ ti fẹ́ kó?
Ah, ah, afàdápakún, ikú lọ, àdá tún sọnù, lọ̀rọ̀ mi padà jẹ́. Ẹ̀hẹ́n, dúró o. Kàrímù ọmọ ńlé tá a kó ń bẹ́ẹ̀ tó lé wa bóde, kí wọ́n lọ pa á ná.
Màámi, kí ni Kàrímù ní ṣe pẹ̀lú ilé? Kí ló kọ ẹ̀yin àti bọ̀dà Kàrímù? Ṣe bí wọ́n sọ pé bóyá wọ́n kàn ń gbẹ pé àrùn kò gbóògùn náà ni, but kí nìyẹn ní ṣe? Ṣé ẹ̀yin ń bá wọn lo blade ní nígbà tó wà láyé, àbí kí ni ìyẹn fi papọ̀?
Àrùn kò gbóògùn lọ pa á. Ah, ah, ayé mi ò, tèmi ti bá mi.
Ní challenges kékeré kan. Obìnrin ní ìnà, obìnrin ní yín, obìnrin ní. Mo lo oògùn kan ní wọ́n ń dà mí láàmú, ń dànù mí láàmú gan-an. Oògùn yẹn, ah, ọlọ́mọ jẹ́ ń bá báyìí lọ, ọlọ́mọ jẹ́ ń bá báyìí lọ. Nǹkan tẹ wá lè ṣe fún mi ni pé mo fẹ́ tọ̀ síbẹ̀, mo fẹ́ lala kíbò, mo fẹ́ kí èmi àti kájọ lẹ̀ pọ̀, ẹ understand, kájọ wà.
Ogun tẹ̀ ń sọ yóò yé mi, ìmọ̀ túmọ̀.
Ah, ìyá yóò jà. Ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀, èmi àti mo fẹ́ kájọ wà báyìí, kẹsùn lẹ́mi kí n sùn ní ká yí báyìí, you understand, kájọ yí lálẹ́ nìkan.
Èmi.
Ṣé bí àìṣe abiyamọ ẹbí mọ̀ náà? Bẹ́yìn àtọkọ ń ṣe ṣe èmi àti inú kò kàn ní yọ ọmọ ni. Oògùn tí mo lò yẹn ló fà á, ó jẹ́ kára mi gbọ̀n. Kẹ́ tó máa wo ìrèké ọ̀fẹ́ ni kẹ́ máa jẹ́. Àwọn ẹ̀fọ́ tí mo rà ẹ máa jẹ́ lọ́fẹ̀ẹ́. Ó ti yé yín kakọ̀ ah dáadáa.
Ẹlẹ́dàá mi, tèmi máa dánwò ẹ̀. Èmi. Ẹ̀yin. Ẹ dákun, ṣé ẹ̀fún ní kápẹ́lẹ́ ìyá àbí èdì? Èmi àti ẹgbẹ́ ọmọ mi tó jẹ́ pé tẹ́ ẹ bá jọ ọmọ mi lọ tíntínní ni káwájọ ní àjọṣepọ̀. Èmi.
Ìyá dàda.
Kàrímù.
Ìyá dàda mi láìpẹ́ ṣe ronú ẹrú.
Kàrímù.
Ọ̀ tálíkà tẹ jẹ ni. Àwọn ẹgbẹ́ yín ṣe ṣúgà mọ́mì torí ẹ̀ lówó ni, ìyá ń jẹ yín ni. Pé yẹ ò jẹ́ yín tí kò ṣe dáadáa fún ẹ máa pákéjì orí. Ó dà, ẹ jẹ́ tún ṣe lọ́lọ́. Ilé yìí ẹ lọ́dún 2 lọ́fẹ̀ẹ́ plus one year extra mo fi ṣe bonus.
Kàrímù. Kàrímù. Ó yá, mo ti dé. Mo ti dé.
Ṣé kí ni?
Mo ní mo ti dé.
Like ẹ ti bá tájọ sọ.
Ṣebí ó sọ pé.
Ah, mi ò ẹ gbàgbé gbogbo nǹkan tó bá sọ, gbogbo nǹkan àti tẹ̀rọ lọ́kàn tí mi ti sọ pé mo máa ṣe, mo ṣe. Tí ilé mo ti fún yín plus one year mo fún yín ilé yẹn ilé ní. Ah, ó bẹ ṣe fine bí egbin. Ah, ẹ ṣáà ti ready. Ẹ wọlé sílé. Ẹ wọlé. Ah, beautiful lady. Kí ni orúkọ yín gangan? Ah, Àbẹ̀kẹ́ ló yẹ kẹ́ máa jẹ́ Àbẹ̀kẹ́ beauty. Ah, ah, ah,
Ah, màmí ẹ ti pa mí o. Ah, màmí ti pa mí o. Màmí ẹ bá má ṣe. Ah, màmí ẹ ti pa mí.
Àjò ọmọ ni mo ṣe.
Màmí ẹ ti pa mí. Ẹ ti pa mí.
Mo ti ṣèlérí lọ́kàn mi pé mi ò kàwé. Ẹ̀yin méjèèjì mi bá wù yín lẹ́ẹ̀kadé.
Ayé o.
Àjò ọmọ ni mo ṣe.
Ah, màmí
Kó bára mi.
Mama pé
Mo bà àwọn ọmọ mi lórúkọ jẹ́. Mo bà àwọn ọmọ mi lójú jẹ́.
Èdùmàrè má pé tèmi níyà.
Mo fi tèmi bà àwọn ọmọ mi lójú jẹ́ o.
Máa jẹ́ kí ìyà ó jẹ mí gbé.
Orí mi o, ẹlẹ́dàá mi o, ìṣẹ̀dá mi o.
Síbi ìrànwọ́. Dákun ràn mí lọ.
Mo fẹ́ gbà.
Màmá pé tèmi níyà. Dákun wá síbi ìrànwọ́ mi. Ẹrù yìí wúwo mélèé gbé. Èmọ̀ rẹ o, èmọ̀.
Bá ṣe rí nìyẹn o. Màámi really need ìtọ́jú gan-an. Owó la dẹ̀ máa fi tọ́jú wọn. Lóòótọ́ ni wọ́n fún wa ní antiretroviral drugs ní ọ̀fẹ́, ṣùgbọ́n we also need to get some drugs for her to manage the symptoms. And doctor tún ní pé she needs to live healthily. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ah, mo má dé tí wàá ga báyìí o, àbírú kí lélẹ́yìí báyìí sí. Ẹ baby, kí ìyá ẹ tún ṣe máa ṣèrànù kó máa ṣòṣì pẹ̀lú ọjọ́ orí wọn yẹn. Ṣé nǹkan gidi nìyẹn?
Wo babe, tí bá ní ọ̀rọ̀ yóò sún mi, in fact, màá máa deceive ara mi ni. Kí màmí máa ní HIV at this time.
Ah!
Wọn ò sọ pé maybe old age sickness àbẹ́sẹ̀ ń dùn or anything, HIV of all diseases.
Ìranu ni, ìranu ni.
Ah, no, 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 no.
Tí àgbàlagbà bá ti wà tó bá ti ń ṣèrànù láti kékeré, tó pé láti kékeré báyìí, láti kékeré eléyìí bá sùn, bá sùn, bá sùn, ó máa ṣe dàgbà ṣe bóun ló bá wọn dàgbà yìí.
No. Màámi disappoint me. Wọ́n dẹ̀ máa ṣojú múnẹ́múnẹ́ bí ẹni tí ò mọ nǹkan kan dáadáa ọkọ mi, àṣé nǹkan tó ń ṣe kiri nìyẹn. HIV.
HIV lọ́hùn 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 lọ́hùn.
Ah, no, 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 no. Wọ́n disappoint me.
Ẹ dúró náà baby, ṣebí hook up ló máa ń ṣe. Àwọn tó máa ń gbé wọn yẹn, wọn kì í fún wọn lówó ni. Ṣé ṣofrí ló tún máa ń ṣe ni wọ́n fún wọn ní HIV, wọ́n tún ṣe ṣofrí. Àmọ́ mi ò ráyè gidi wá o. Àwí tán wọ́n tún sọ wípé ká tún send owó, owó kíni? Owó kíni bó láti fẹ́ rí?
Wo babe, má sọ̀rọ̀ jù, make we ex the matter.
Ó better.
Ṣé bó Ó sọ pé òun ṣe nǹkan kan kitchen ni.
Yes, macaroni and cheese. Is that fine?
Well, ó wà okay náà. Ó wà okay, jọ̀ọ́ má pẹ́ o, like I'm famished.
All right.
Ah, HIV. Wọ́n dẹ̀ máa ṣojú mẹ́nẹ́mẹ́nẹ́ bí pé wọ́n mọ̀ nǹkan kan.
Wọ́n abeg àwọn lọ́mọ jàre.
Bá mi gbẹ́rù mi o. Bá mi gbẹ́rù mi o.
Tá a bá ṣe calculation yẹn, a máa lọ bí 300,000.
₦300,000. 300. Owó kan ló wà lákàntì mi tó ranjú yìí, 350,000 tí ò ṣe é mú torí owó àjọ àwọn alájọ ni. Tí n bá wá kó tí mo send ẹ̀ sọ́mọ mi, táwọn alájọ bá béèrè, kí ni mo fẹ́ wí, mo ti fẹ́ rí? Ọlọ́run má mà jẹ́ ń ṣẹ̀sín ìyẹn bẹ́ẹ̀. Tí bàbá láńlọ́ọ̀dù ń bẹ ń bẹ, ọmọ láńlọ́ọ̀dù yìí sì burú tí ẹ wà ń bẹ owó ilé tí mo jẹ tó dágbà fún mi.
Ìyá dada. Ìyá dada. Ìyá dada, àbí kí ló ń pè yín? Kí ẹ má sọ pé wọn kó má sọ fún mi pé àwọn ò sí nílé o. Ok, ẹ tún pè wọn náà.
Wá dìde ìjà o, Ọlọ́run mi. Ọ̀lẹ ni mí, mẹ́mà lágbára ìjà o. Mo lọ fi kọlọ́run dìde ìjà o. Ọ̀lẹ ni mí, mẹ́mà lágbára ìjà o. Ràn mí lọ́wọ́, ẹrù yìí wúwo. Ràn mí lọ́wọ́, ẹrù yìí wúwo.
Mo mọ̀ pé torí mi gbogbo kìíní ṣe ṣẹlẹ̀ sí yín. Mo wá fi àsìkò yìí ṣe ìlérí fún yín wípé ọ̀nà mi máa là, mo máa ní owó, mo máa tọ́jú yín. Tá bá wá rí ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó ní pé ẹni dúró jẹun ọmọ, ẹni náà ni ò ní dúró jẹun ọmọ.
Àmín, àmín, àmín. O ṣé ọkọ mi yé.
Màámi, ṣé mo pé mi ò like nǹkan tẹ́ ẹ̀ ń ṣe? Ẹ́ kí ló dé tẹ́ ṣe tún fi oògùn ńlẹ̀ sí pálọ̀ tẹ́ ẹ lògùn yín? Ṣé fẹ́ ṣe ra yín léṣe sí mi lọ́rùn ni màámi? Mi ì like ẹ̀ náà. Ẹ́ èdè dúró síbi èdè ń sunkún.
Kẹ́misọ́lá, omi tó bá mọ níwọ̀n làárẹ̀ lásì. Àìsàn tó bá múyàn tí yóò pọ̀ tí yóò kọjá agbára lèèyàn lóògùn sí léyìí kọjá agbára mi. Ṣó wá rí ti oògùn? Gbogbo ìgbà mo ti ń lòògùn tí ò sí yàtọ̀. Ò lòògùn mọ́, Kẹ́misọ́lá. Ó ti sú mi. Ilé ayé yìí ó yé mi mọ́.
Màámi, màámi, mi ò complain, mi ò complain. Tẹ́ ẹ bá lóògùn, báwo lára yín ṣe fẹ́ yá? Ẹ ṣe fẹ́ kú sí mi lọ́rùn ni màámi? Ẹ dẹ̀ mọ̀ pé mi ò lẹ́nì kankan, ṣe bẹ́ẹ̀ mọ̀.
Kẹ́misọ́lá, àìkú mi kí ló dà? Èmi wò ó pé táìsàn bá dé tí ò lọ, èèyàn ó ṣàdúrà kẹlẹ́dàá ọmọ òun sọ́dọ̀ kóun ó lọ sinmi.
Màámi, Màámi, orí mi kọ̀, orí mi kọ̀, kò síbi tẹ́ ẹ̀ ń lọ. Màámi, ṣé mò ń complain ni? Ẹ́ ṣé mò ń complain ni? Ṣé bí mo wà pẹ̀lú yín? Ẹ́ èmi yìí náà ni ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀gbọ́n mi ò ta sí wa, wọn ò ṣe kankan. Èmi yìí náà mò ń tọ́jú yín. Ẹ wọ́n sọ pé kẹ́lẹ́dàá yín mú yín lọ. Ẹ jọ, ẹ ta lèmi fẹ́ wà pẹ̀lú?
Kẹ́misọ́lá, èmi gan mọ̀ pé mo ní ẹ lára.
Màámi, ẹ ní mi lára.
Mo mú ẹ ní dààmú.
Màámi, ẹ mọ̀ pé mi ò complain, ẹ mọ̀ pé mi ò complain ṣá. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mi ò complain?
Kẹ́misọ́lá.
Màámi, mi ò like o, mi ò like o, mi like o.
Ó ṣe jẹ́ máa lọ.
Màámi, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ta lẹ fẹ́ fi mí lẹ̀ pẹ̀lú? Ta lẹ fẹ́ fi mí lẹ̀ pẹ̀lú? Ẹ́ màámi, ó ti tó, mi ò like o.
Mo ní èmàrè o,
Màámi, báwo mo yẹ fẹ́ gbé ayé tẹ bá lọ, ẹ má fi mí lẹ̀.
Ah!
Ẹ má fọ̀rọ̀ kú ṣeré, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, màmí. Màmí, ẹ má fọ̀rọ̀ kú ṣeré, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kí ni mo fẹ́ ṣe tí mo bá ti ṣe? Ẹ ṣàánú mi.
Má pé tèmi níyà.
Ọlọ́run o.
Èdùmàrè má pé tèmi níyà. Má jẹ́ kí ìyà ó jẹ mí gbé. Wá síbi ìrànwọ́ mi.
Hello, Bashiru. Ọ̀rọ̀ èyí gan máa ń súnyàn. Ẹ́ gbogbo bíbá ni mo ti check náà, báwo lèèyàn ṣe máa ní kíní lé kí èèyàn lè lomi, omi ò yọ náà. Everywhere ni mo ti check, water is not coming out, kò sómi. Ibo ni well, bí àmì ìdẹ̀ check ẹ̀ dáadáa ni, torí kò yé mi o. Anyway, ó ṣáà ń bọ̀ ṣá. Ah, bí a tí wọn náà bá dé wàá tún fojú ara ẹ̀ rí. Ok, kò sí wàhálà, màá máa retí ẹ̀. Àwọn oníṣẹ́ ọwọ́ irọ́ wọn ti pọ̀ jù. Ah, ó ga o, kí èèyàn má lè romi lò. Èwo tún leléyìí báyìí? Àwọn obìnrin ò mọ̀jú kán máa di nǹkan di nǹkan. Ah! Bóyá ata gúngún ló dì síbí báyìí sí. Ẹ́ tún leléyìí báyìí. Ah, ṣèyí fún mi àti drama ṣá, kí ni gbogbo eléyìí? Èwo tún leléyìí? Ṣèyí fún mi! Ṣèyí fún mi! Ṣèyí fún mi! Ṣèyí fún mi! Ṣèyí fún mi, what's going on? You got me scared. Kí ló ṣẹlẹ̀?
Èmi ni. Èmi ni.
Ìwọ ni ta ni? I don't understand. Kí ló mean?
Mo ti rántí, èmi ni. Èmi ni mo pa bọ̀bọ̀.
Ìwọ ló pa bọ̀bọ́ ọ̀rẹ́ mi, irú kọ̀tànkọ̀tàn ló ń sọ lẹ́nu.
Èmi ni mo pa bọ̀bọ̀.
Stop this, jàre, stop it. You are acting strange and I'm getting. Babe, babe, calm down now.
Kí ni mo ṣe ẹ́?
Kí ló ń ṣẹlẹ̀ now?
Èmi ni mo wà nídìí ọ̀rọ̀ ẹ̀.
No, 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 no. This is very unusual.
Èmi ni, èmi ni sẹ́, èmi ni, èmi ni, èmi ni, èmi ni mo ṣe gbogbo ẹ̀, èmi ni mo ṣe gbogbo ẹ̀.
No, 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 no. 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 Hello? Yeah, Dotun, what's up? Please, you need to call your mom now because your sister is acting strange and I'm getting scared. I need you to call your mom now. Your sister is acting strange. Very unusual of her. Please do that now, ASAP.
Gbogbo nǹkan èmi ni mo ṣe, èmi, èmi ni, àní èmi ni mo ṣe sẹ́, èmi ni mo wà ní ọ̀rọ̀ ẹ̀, èmi ni mo ṣe ẹ́, èmi ni mo ṣe, èmi ni mo ṣe, èmi ni mo ṣe, mo sọ pé èmi ni mo ṣe, èmi ni mo ṣe, èmi ni mo ṣe, èmi ni mo wà ní.
Babe, stop, stop it now. Stop it. Kí ló mean? Stop, stop, stop. Kí ló ṣe ẹ́ náà? Kí ló dé? No, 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 no. Something is wrong. One the kí ni? Kí ló mean now? Babe.
So really, does this always happen like this? Come on, talk to me, my sister. Come on to me. Can you talk to me? Can you talk to me? What's happening? What's going on?
Wo, sórí wọn tiẹ̀, kò lè yí ẹ, kò lè yí ẹ rárá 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 rárá.
Tell me. What?
So just stay out of it.
Come on.
Hey, hey, ooh. Hmm. Wọ́n ti dé o, wọ́n ti dé, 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 wọ́n ti dé. Dé, wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé.
Arábìnrin, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi.
Ẹ ń bí mi pé kí ló ṣẹlẹ̀? Èmi, ọmọ ọlọ́mọ, jẹ́jẹ́jẹ́jẹ́ mi tí mo wà. Báyìí, ẹbí.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fún kárẹ̀ lè bá ó kàn ń sọ kọ̀tànkọ̀tàn lẹ́nu ní ẹjọ́ ẹ jọ̀ọ́.
Ìyá wa, ṣe rí arábìnrin tí mò ń wò yìí? Ó ti ṣe nǹkan kọ̀ọ̀kan kan tó dẹ̀ jẹ́ pé tí wọn ò bá jẹ́wọ́ kò lè kúrò nínú ìdè tó wà.
Ń gbọ́ ọkọ mi, wọn náà ṣàṣepamọ́ síbi kan, àṣepamọ́ wo ló ṣe? Ẹ jẹ́wọ́ ọkọ mi.
She's going crazy, Mama. Can you see this?
Don't worry, you will be fine.
Holy shit.
Ṣé ti rí nǹkan tẹ́ fà? Ṣé rí nǹkan tẹ́ fà? Tí jẹ́ ká bómi máa sọ nǹkan tí mi ò understand, but kò lè yé.
What?
Ẹ ń bí mi wípé kí lèmi ṣe? Èmi, mo ṣe nǹkan sí kọ̀ọ̀kan. Àbí àwa méjèèjì? Ìwọ kọ́ ni?
Hi, Mom. Yeah. Ẹhẹ́n, Mommy, ẹ sọ pé ẹ fẹ́ rí mi. Ṣé kò sí?
Torí ọ̀rọ̀ yọ ọkọ ẹ ni mo ṣe fẹ́ rí ẹ. Ọkọ ẹ dá o. Àmọ́ tí ò bá ti sún ọjẹ́ ẹ báyìí kò le. Ìyá ọkọ ẹ tí mò ń rí yẹn kò ní jẹ́ o gbádùn ilé ọkọ ẹ. Okay. Ìwọ ò rí àárín ìyá ọkọ àtọmọ ẹ, ó rí pé ó ti ti orí ọmọ ẹ bá bẹ́ẹ̀ ni. Ó ní láti wá báyìí máa smart ìyá yìí kó o lè rí ìdí jókòó dáadáa nílé ọkọ.
Mami, ẹ wo nǹkan tẹ́ ń sọ yìí, kò yé mi o, kò yé mi.
Let me explain this to you. All I'm saying is how you're going to forever enjoy a marital bliss without your mother-in-law's problem. Ṣó ti gbọ́, mo máa mú ẹ jáde, a máa rìn sí ni. Tá bá dẹ̀ ti jáde, wọ́n á fi remote ẹ̀ báyìí, wọ́n á fi lé ẹ lọ́wọ́. Tó bá ní kó jókòó, á jókòó. Tó bá ní kó dìde, ó máa dìde. Gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ yìí náà kò ń ṣe wípé nǹkan tó bad ni.
Okay, so ká lọ sí bóyá bí church.
Church ibi tí báwo? Àwọn ìṣẹ̀yìnbáyé tá bá láyé náà ni. It's not bad. Ọ̀dọ̀ àwọn traditionalist. A máa jáde sí àánú.
Ẹ̀rẹ̀ ṣọ́ọ̀pù gbogbo nǹkan tó fẹ́ ṣe yìí kò ní ní any repercussions.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ repercussion báwo. Ìgbọ̀ngàn wàá understand ìdí tí mo ṣe ń ṣe lè. Ṣùgbọ́n ọkọ mi kò lè rí lè gbé ilé ọkọ jókòó dáadáa ni. Àpótí ẹ báyìí wá jókòó sí báyìí tó máa fẹ̀yìntì tí ìyá ọkọ kankan ò ní ṣí ẹ nídìí níbẹ̀.
Èjì bẹ́rẹ́bẹ́rẹ́ àwọn pẹ́lá òdù bàbà àwọn gbìn kan. Olódùmarè pàdùgbẹ̀ pálẹ̀ wọn gbìn kankan. Ọ̀wọ́n rí aṣẹ́dílájẹ́ ìwòrì ọmọ làpólà sọ̀rọ̀ ọ̀gbìgbì kan ọ̀gbìgbì kan tó gorí ìrọ̀kọ̀ lọ́rẹ̀ kọ́lé. Ṣẹ́rí ìyá wa, ṣẹ́rí ìsasùn tó ń bẹ lọ́wọ́ mi, tí ọmọ yín bá fi lè gbìyànjú láti bu díẹ̀ sínú ẹ̀fọ́ fún ọkọ rẹ̀ jẹ, ẹ fi ń lẹ̀ fáwọn onílẹ̀. Ṣe rí gbogbo ẹ̀rùn tó láìkì àwọn ẹbí rẹ̀ hàn, yóò kórìíra wọn débi pé kò lè fẹ́ rí wọn sójú báyìí. Ṣe rí yóò wá sọ ọkọ rẹ̀ di rìmóòtù rẹ̀, ibi tó bá pé kó dúró sí ni yóò dúró sí, tó bá pé ibi báyìí ni mo fẹ́, ibi báyìí ló máa fún.
Ìyẹn gan-an ni mo fẹ́, torí mi ò lè jẹ́ kí ìyá ọkọ olórí burúkú kankan kó wá lé ọmọ mi kúrò nídìí ẹrù ẹ̀ níbi tó ti ń gbádùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ìyẹn gan la fẹ́. Ẹ ṣé gan ni bàbá.
Àmọ́ o, ó léèwọ̀.
Èèwọ̀?
Bẹ́ẹ̀ni.
Kí lè wọ̀ bàbá?
Yóò dà fún ọ. Ṣé ẹ rí, ọjọ́kíjọ́ tó bá ti gbìyànjú láti lo kinní fún ọkọ rẹ̀, ó di èèwọ̀ fún ọkọ rẹ̀ láti fi ojú kan ìsasùn yìí o. Torí ọjọ́kíjọ́ tó bá fi lè fi ojú kan ìsasùn yìí, yóò ya wèrè.
Kò lè fojú kan. Òun náà ń ṣọmọdé tó máa gbé síbi tójú ẹ̀ ti máa rí. Kò lè fojú kan ọkọ mi.
Ṣèyí fún mi, àṣé ìwọ ni ọkọ ẹ̀yìn èmi àti màámi àti Kẹ́mi àbúrò mi síra wọn. Mọ́mì, ẹ ṣe yìí tán. Ah, mọ́mì, I'm disappointed in you. Ah, no, no, no. Ah, no, I'm disappointed. Ah, ah.
Ìyá wa, kò sẹ́ni láyé yìí tó tajà erùpẹ̀ tí ò ní gbowó kúta. Ń tẹ́ ṣe ó kú díẹ̀ káàtó.
Ẹ̀rù ló bà mí, pásítọ̀.
Ṣé ìtẹ̀ wá ṣe ìdá? Tí ẹ bá rí ọmọ, ẹ máa gbọ́, ṣe rí ilé ayé ó kéré. Nígbà tí ọmọ yín wà nínú ìgbéyàwó, tẹ wá ń sọ wípé ẹ mọ̀ọ́mọ̀, èèyàn kì í ṣerú ẹ. Àsìkò tó yẹ kẹ́ máa tọ́ sọ́nà bí ó ṣe mojú ọ̀nà Ọlọ́run, tí Ọlọ́run á dá sáyé ẹ̀, tí ó mọ bí ó ṣe máa bá àwọn èèyàn sọ̀rọ̀, tí ó mọ bí ó ṣe máa gbé ẹsẹ̀ ní ìtọ́nisọ́nà Ọlọ́run.
Ẹ ṣe gbogbo yẹn, ẹ wá wo gbogbo nǹkan tẹ́ dálẹ̀. Ó kù díẹ̀ káàtó.
Ẹ̀rù ló bà mí.
Jésù.
Ẹ̀rù ló bà mí, pásítọ̀.
Jésù.
I cannot believe this.
Jésù.
I cannot believe what's happening after everything that that nigga did.
Jésù.
Can you just?
Ẹ̀rù ló bà mí o.
It's okay. It's okay. Can you come sit? Can you come sit? It's okay.
Ẹ̀rù ló bà mí o.
Come on, you can just come sit. What is she doing?
I'm praying.
What are you doing? Holy shit! Stop it!
Alágbára tó kù, Olúwa gbà mí, Olúwa bá mi dílé yìí, Olúwa, Olúwa, Olúwa.
What is he doing? What is he looking at?
Olúwa.
What have you done?
Olúwa. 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 Jésù.
Why is he looking? Can you pray?
Yeah, I'm with I'm praying.
Can you pray? Can you do something already? What is you doing right there?
Jésù. I'm praying. Jésù. Jésù. Olúwa mi. Alágbára.
Can you give me the Bible?
Alágbára.
Can you pray? Can you give me the Bible to pray?
Alágbára. Alágbára.
Ah, ṣèyí fún mi, ó ṣe èyí tán. Ó kó ẹ̀yìn èmi àti family mi síra wọn. Ah, ṣèyí fún mi. Ah, ẹlẹ́dàá mi ò ní dáríjì ẹ́. Ah, màmí.
Kò sí o, kò sí o, òrìṣà bí ìyá ò mèrè. Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ kẹrẹ fèbí sùn ló pọ̀.
Kẹ́mi, Kẹ́mi.
Àdìyá, ìyá, ìyá ní wúrà ẹni o. Ìyá, ìyá,
Ìkà ló ṣe fún mi o. Ìkà ló ṣe fún mi o. Ah, màmí ẹ dáríjì mi, màmí ẹ dáríjì mi.
Bí ìyá ò sí láyé, lọ́jọ́ ìyá bá kú ní wúrà ẹni wọ̀ mí. Òrìṣà bí màmá ò sí láyé, lọ́jọ́ ìyá bá kú ní wúrà ẹni fọ́ o. I never see somebody like mama.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi check. Màmí, ẹ jọ̀ọ́, ẹ bá mi jí wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Yé.
Ṣáà ní sùúrù, ní sùúrù.
Mo bá wọn sọ̀rọ̀, wọn ò dáhùn ni. Ẹ bá mi jí wọn bẹ́ẹ̀ yẹn. Okay. Kó tiẹ̀ mo ti tiẹ̀ ti try gbogbo nǹkan, mo ti wò ó nínú ibẹ̀ yẹn. Oògùn wọn náà mo ti fún wọn. Wọn ò jí, wọn bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Wọn Kẹ́mi, o kì í ṣe ọmọdé mọ́. There's a time in life that you just have to face your fears, face your challenges.
Doctor, ẹ tí sọ̀rọ̀, ẹ tí sọ̀rọ̀. Ẹ a ní kí ẹ jí wọn, ẹ wo, mo máa face challenges later, ẹ bá mi jí wọn náà. A ní mo ń bá wọn sọ̀rọ̀ láti nǹkan, mami máa ti sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀ sí mi ní problem báyìí.
Relax.
Okay.
I just need to tell you that Mumsy ti lọ. Yes, Mumsy ti lọ. See, you need to be strong. Mom is gone.
Doctor, ẹ understand nǹkan tèmi tiẹ̀ fẹ́. Ẹ kò bá mi tap wọn báyìí. Ẹ kàn jí wọn, kẹ́ kò sọ pé Akẹ́mi ń pè wọ́n, wọ́n máa dá mi lóhùn bẹ́ẹ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ sẹ́ẹ̀.
It's too late.
Ikú ọmọ nípa ìtàlẹ̀.
Mami.
Ikú odò ṣóní òmùwẹ̀. Ẹni ṣiṣẹ́ ṣóun ló yẹ kó jèrè.
Mami ò lè fi mí lẹ̀.
Orí mi máa jẹ́ kí n òfo.
Ọmọ yìí ni Kẹ́misọ́lá, Olúwa Kẹ́misọ́lá.
Kẹ́ni ẹlẹ́ni máa jèrè mi.
Mami, mami, mami.
Ọmọ tí ó ṣàánú mi.
Òun ni kò fún mi o. Mo ní ọmọ tí ó ṣàánú mi. Ìyá ṣòun ni kò fún mi o. Ọ̀dájú ọmọ mi ò fẹ́ láyé mi. Ọmọ tí ó pa mí lẹ́kún mi ò fẹ́. Èdùmàrè, mo jíṣẹ́ jìyà lórí rẹ̀, ṣùgbọ́n gbogbo làlà mi asán ló já sí. Hey. Káyé má ti bí ọmọ mú mi yeyeye, torí pé ní ṣiṣẹ́ ló yẹ kó jèrè o.
Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mi.
Màmí àjọ sọ báyìí o.
Wo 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 Kẹ́mi, kò sẹ́ni tó máa pé kò dùn ẹ́, ṣùgbọ́n ìwọ náà ti dobìnrin nìyẹn. Ẹ́n ṣó múra gírí jọ nítorí Ọlọ́run, mo fọ Ọlọ́run bẹ́ẹ̀ tó bá ní kó ké látẹ̀ní dọ̀la, ìyẹn ò ní kí màmá jí o. Kókó bẹ́ẹ̀ sìn ni pé káwá bá ṣe máa sin òkú màmá.
Ọmọ yìí fẹ́ ṣe, èmi àti màmí nìkan ni. Ọmọ yìí fẹ́ ṣayé mi.
Àfi kọ́lọ́run dìde.
Mo understand ẹ. Please, jọ jọ, mo fọ Ọlọ́run bá bẹ̀. Please, please, please,
Ìjà
Ayé àdàdà, ẹ bá mi sọ báyìí o.
please.
Ọ̀lẹ ni mí, mẹ́mà lágbára.
Ẹ bá mi sọ báyìí o. Kí ló ń ṣe bí?
Ìjà o.
Kí ló ń ṣe bí? Kí ló ń ṣe bí?
Àfi kọ́
Ẹ̀wẹ̀ fi mí lẹ̀. Kí ló ń ṣe bí?
Ọlọ́run dìde.
Kí ló ń ṣe bí?
Báwo ló ṣe jẹ́?
Ìjà o.
Ẹ̀wẹ̀ ẹjọ́ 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 náà, ẹjọ́ ẹ má dà sí ẹjọ́. Kí ló ń ṣe bí?
Ọ̀lẹ ni mí, mẹ́mà lágbára.
Àti mọ̀rú yìí. Ó ti wá láti wá ṣe rich man wedding àbí?
Ìjà o.
Ó pa màmí tán. Ó ti wá láti wá ṣe rich man wedding àbí?
Wá dìde ìjà o.
Dayọ̀.
Ọlọ́run mi.
Ó ti pa wọ́n tán. Ó ti wá láti parí òkú màmí.
Ọ̀lẹ ni mí, mẹ́mà lágbára.
Ẹ jẹ́ kó wọlé o. No, no, no. Ẹ jẹ́ kó tiẹ̀ wọlé. Dàda ó ti pa màmí.
Ìjà o.
Wọlé o.
Wọ́n lọ fi kọlọ́run dìde.
Wọlé wá jẹ òkú. Ó yá. Wọlé. Wọlé, wọlé, wọlé. Yóò padà kó wọlé.
Ìjà o. Ọ̀lẹ ni mí, mẹ́mà lágbára. Ìjà o.
Mami. Oh, mami.
Ikú ọmọ
Oh.
nípa ìtàlẹ̀.
Mami, mo ti ṣẹ̀ yín.
Ikú ọ̀dọ́ ṣọ́ni gbòmù ẹ̀ o.
Ah, mami. Mami, ẹ dáríjì mí.
Ẹni ṣiṣẹ́ ṣóun ló yẹ kó jèrè o.
Mami. Mami, ẹ jọ̀ọ́, ẹ fún mi second chance. Tẹ́ bá fún mi second chance, màá ṣàtúnṣe.
Orí mi máa jẹ́ kí n gbòfo.
Mami, ẹ jọ̀ọ́.
Kẹ́ni ẹlẹ́ni máa jèrè mi.
Mami, mami, ẹ dá mi lóhùn. Mami, ẹ jọ̀ọ́.
Ọmọ tí ó ṣàánú mi,
Mami, ẹ jọ̀ọ́. Gbogbo ilé ò yé mi, ẹ jọ̀ọ́.
òun ní kó fún mi o. Mo ní ọmọ tí ó ṣàánú mi. Ìyá ṣòun ni kó fún mi o.
Mami.
Ọ̀dájú ọmọ mi ò fẹ́ láyé mi.
Alhamdulillah.
Ọmọ tí ó pa mí lẹ́kún mi ò fẹ́.
Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin.
Èdùmàrè.
Ajé Akẹ́misọ́lá, ẹ ṣe jẹ́ àdúpẹ́. Afá dada, ẹ dúpẹ́ fọlọ́hun. Gbogbo ipòkípò tẹ́dá bá bára rẹ̀ nú ayé, àfi ká dúpẹ́. Ìyá yín sọ̀kalẹ̀ dáadáa. Kí wàá lóde tẹ̀ ní dúpẹ́ fọlọ́hun? Gbogbo ìtẹ̀yìn rí un tí ń bá yín lọ́kàn jẹun, sábàbí ni ó. Nítorí náà, kò sẹ́ni tí ń bẹ nú ayé tàná ò ní béèrè lọ́wọ́ ẹ̀, tí ò ní béèrè òní lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ lòní ó béèrè lọ́wọ́ ọ̀la lọ́wọ́ ẹni o. Àná ìyá yín ló béèrè lọ́wọ́ ìyá yín o. Àmọ́ ní ó béèrè dáadáa lọ́wọ́ rẹ̀ lọ́la nígbà tó sọ̀kalẹ̀ dáadáa. Kálẹ̀ lójú inú ni ẹ mọ̀ pé ìyá yín sọ̀kalẹ̀ dáadáa. Lóòótọ́ ìyá yín dààmú nú ayé nínú káṣàfí àti gbogbo ohun tí ìyá yín bá pàdé nínú ayé nínú ìrìn àjò ìyá yín.
Ìyá tó bí bàbá yín ò fẹ́ pé ìyá yín fẹ́ bàbá yín. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìyá yín ṣe tí kúkú, ó fẹ́ bàbá yín. Nígbà tán tí wá bí wọ tán, tí ìyá rò pé à òun tún jèrè ọmọ, kò pẹ́ ni bàbá náà tún fàyè lẹ̀. Inú ìyá bàbá yín bàjẹ́, ó tún wá sọ ìyá yín dọ̀tá, tó tún wá ní agbára ju tẹ́lẹ̀ lọ. Ó gégùn, ó ṣépè débi pé ó ń sọ pé ìyá yín ò ní jẹun ọmọ, yóò dààmú nú ayé. Gbogbo ohun tó wí nǹkan ló ṣe ẹ̀, kò ń ṣe tiẹ̀, àfòun ṣe pàṣán fún ìyá yín ni. Àfi ṣe pàṣán ni. Ajá Kẹ́misọ́lá, ìyàwó bọ̀dá rẹ̀ tó wá ń rí bí ẹni ibi náà, àfòun náà ṣe pàṣán ni o. Òun àti ìyá rẹ̀ àfi ṣe pàṣán fún ìyá yín ni, kí ìyá yín lè sọ̀kalẹ̀ dáadáa. Fúnra rẹ̀ Ọlọ́run kò ní bọ́lẹ̀ wá náà wá fúnra rẹ̀. Àwa ara wa ni ó fi ṣe pàṣán fúnra wa. Bí ó bá sì tún dá wa lọ́lá, àwa náà ni ó tún rán síra wa tá a dára wa lọ́lá. Àná ìyá yín ló béèrè lọ́wọ́ ìyá yín o. Nítorí náà, ẹ̀yin ní kẹ́ ẹ ṣe ra yín lóṣooṣù ọwọ́ o. Ẹ ṣe ra yín nìkan, kẹ́ ẹ sì fẹ́ràn ara yín.
Ọfà, màmí jìyà gan, màmí jìyà gan, ó jìyà gan ni.
Alájà Kẹ́misọ́lá, lóòótọ́ ẹ̀yin rí bí ìyá yín jìyà gan. Gbogbo ìyà tẹ́ rí tán jẹun, a fi palẹ̀ mọ́ gbogbo tán bá bọ̀ láti ibi tán ti ń bọ̀ ni. A fi palẹ̀ mọ́ rẹ ní, àmọ́ ìyá yín sọ̀kalẹ̀ dáadáa. Tẹ́ ẹ bá ní kejì ojú, ẹ rí pé ìyá yín sọ̀kalẹ̀ dáadáa. Ẹ̀yin ní kẹ́ wá fẹ́ràn ara yín o. Ẹ fẹ́ràn ara yín. Torí Ọlọ́run ọba fẹ́ràn wa. Ká tó dáyé, gbogbo ohun tá a fẹ́ lò nínú ẹ̀ ló ti dá. Ẹ gbọ́ àfáà yìí, ẹ fẹ́ràn ara yín. Torí kò sí ìgbà tẹ́dá kan wù nínú ayé tí ò ní jẹ́. Mo ní àmìlà sọ́ọ̀lìyà fálì nafsi wà mọ́ ní àtàbà àléyá wà mọ́ rabbuka bis-salati lil abid.
Àfá.
Náà.
Ẹ ṣeun púpọ̀. Ẹ kún àtúntò. Ǹjẹ́ kí ni mo lè ṣe láti lè rí ìyọ́nú Ọlọ́run àti ìforíjì láti ọ̀dọ̀ màámi?
Àfáà dáadáa. Ìtòsílẹ̀ wà. Ẹ máa ṣàdúrà dáadáa. Tẹ́ bá ti wá ń ṣàdúrà dáadáa, ẹ jẹ́ kí sàárà ó dùn. Tí sàárà bá ti dùn, alihamudulilayi, ẹ ra foríjì Ọlọ́run. Torí fúnra Ọlọ́run ọba lọ́ba aláforíjì. Inna Allaha gafuru rahim. Ọlọ́run ó dáríjì yín. Alájà Kẹ́mi, àfáà dàda, ẹ fà àbúrò yín mọ́ra. Ẹ dákun, kí ìrẹ́pọ̀ wà. Akbar, Allah akbar. Ẹ ṣàdúrà. Bismillahir Rahmanir Rahim. Bismillah. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو عالم القدوس السلام المؤمن العزيز الجبار المتكبر
Ọjọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́ lọ́jọ́ kẹrẹ fèbí sùn ló pọ̀ o.
ربك قبل إذا جاء
Àdìyá ìyá ìyá ní wúrà ẹni o. Ah, ìyá, ìyá, ìyá lálábàárò òrìṣà bí Ò sí láyé, lọ́jọ́ ìyá bá kú ní wúrà ẹni wọ̀ mí. Òrìṣà bí màmá ò sí láyé, lọ́jọ́ ìyá bá kú ní wúrà ẹni fọ́ o. I never see somebody like mama. Ìyá ìyá jẹ́ pọ̀ lórí ọmọ. Hey. If you get money, take care of your mother. 'Cause there's no one like mama láyé yìí. Ìyá o o o, ìyá, ìyá, ìyá lálábàárò, yeah. Ìyá, eh, ìyá, ìyá ní wúrà ẹni, wúrà mi máa wá ṣe ọ́ mi o. Lọ́jọ́ ìyá kú ní wúrà ẹni wọ́ mi. Bí n bá jẹ́, ìyá mi ò ní jẹ́ o. Bí n bá mu, ìyá mi ò ní mu. Kọ́mọ dàgbà kò ní lárí. Ṣóun ní tàbí àmọ́ yìí, ẹ bá mi kíra fún ìyá. Mo ní kọ́mọ ò dàgbà kò ní lárí. Ṣóun ní tàbí àmọ́, àbíamọ gidi. Ẹ kíra fún, ẹ kíra fún, ẹ kíra fún, ẹ kíra fún ìyá yìí. Ìyá yìí jìyà kọ́mọ ó lè jẹ́ èèyàn. Ìyá, ìyá, ìyá ní wúrà. Ìkírà o, ìkírà o, ẹ kíra fún abiyamọ tòótọ́. Ìkírà o, ìkírà o, ẹ kíra fún abiyamọ gidi. Yeah. Ìkírà, ìkírà, ẹ kíra fún abiyamọ tòótọ́. Ìkírà, mo kíra fún abiyamọ gidi kàkà fífi tí ní ká máa ní ìjànà rọ̀tàdéyàna. Mama, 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 ma. Ìyá na sina manigaena.